أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run bá kí ó máa bá orí àìlè jẹta Allahu subhanahu wa ta'ala kó máa bá, kó máa dó lórí ẹnìkan, kó máa bá wọn ará ilé ẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo ẹni tí ó bá ń rin ojú ọ̀nà wọn títí di ọjọ́ tí ẹnì kọ̀ọ̀kan wa táwọ́dọ̀ síwájú Allahu subhanahu wa ta'ala, ọjọ́ tó já sí wípé la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim, ọjọ́ tí ọrọ̀ ò ní wúlò, tí ọmọ ò ní wúlò, àyàfi ẹni bá pàdé Allah bá dẹ́dà pẹ̀lú ọkàn tó lálàáfíà. Wal qalbu salim kama qala al-ulama, ọkàn tó lálàáfíà ń bíbá gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe ṣàlàyé fún wa, wọ́n ní alqalbu salim mina shirki wal bid'a wal kaba'ir, ọkàn tó já sí wípé ó bọ́pá bọ́sẹ̀ kó ń bí ẹbọ ṣíṣe, kó ń bí àdádálẹ̀, kó ń bí àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi tó tóbi. À ń tọrọ lọ́wọ́ lọ́ba dẹ́dà àti ẹbọ àti àdádálẹ̀ tí wọ́n ń pè ní bídà àti àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi, kẹlọ́ba ẹ̀dà kó má ṣàṣọ́ èmi àti yín kó ń bi mẹ́tẹ̀ẹ̀ta, kó dẹ̀ ṣọ́ wa kó ń bi páńpẹ́ ṣaitan, kó ṣọ́ wa kó ń bi ohun tí ṣaitan máa ń sọ sí ọkàn àwọn èèyàn tí wọ́n fi máa rí ìbàjẹ́ sí òdodo, tí wọ́n sì máa fi rí òdodo sí ìbàjẹ́, kó má ṣàṣọ́ wa kó ń bẹ̀. Àwọn kíra pẹ̀lú assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Na'am, ẹ dákun, gbogbo ẹni tí bá ń join wa lórí ètò wa yìí, ẹ má ṣáà bá wa gbìyànjú ká máa bá wa tẹ love, like and share, nítorí àwọn kọ̀ọ̀kan náà àwọn fídíò tá a ṣe ní àárín ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ èyí tá a fi sọ̀rọ̀ nípa Kishki Olódò àti àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ tí ó bá ẹ̀sìn lọ tọ́, Facebook ti seize ẹ̀ mọ́ wa lọ́wọ́. So torí ẹ̀ la ṣe bùkátà kẹ́ máa bá wa share rẹ̀, kẹ́ sì máa bá wa click love, like and share, kó má bàa flag ẹ̀. Kẹ́ lọ́ba ẹ̀dá kó má ṣàsan ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Na'am, wa ba'd. Inshallah al-azim, ní òní yìí, àkíyèsí pàtàkì ni a fẹ́ pé Saheed Shittu.
Àti ìdánilẹ́kọ̀ọ́ kékeré ráńpẹ́ fún lórí fídíò rẹ̀ kan tí ó surface, tí a rí tí ó ń fèsì fún àwọn ẹlẹ́bọ, tó dẹ̀ já sí wípé so ohun tó dáa ni kí mùsùlùmí kó mọ ẹ̀sìn rẹ̀, pàápàá jùlọ tó bá ti ní ṣe pọ̀ pẹ̀lú ẹbọ ṣíṣe. So kó mọ̀ wọ́n bá bó ṣe lè ṣe kíni, bó ṣe lè dìfẹ́ǹdì ẹ̀sìn rẹ̀. So àmọ́ nínú àwọn ọ̀rọ̀ tí Saheed Shittu sọ, so àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó já sí wípé abùkátà sí ká pè sákèsí lé lórí, ká sì ṣàlàyé fún yín pé èyí tó fẹ́ dálẹ̀ yìí, ara àwọn fìtínà tí ń lọ káàkiri ńlẹ̀ Yorùbá nípa àwọn ẹlẹ́bọ, òun náà tún ni èyí tí Saheed Shittu fẹ́ dálẹ̀ yìí. So látàrí pé challenge tí àwọn ẹlẹ́bọ tí wọ́n challenge Saheed Shittu tó jáde wá fèsì fún wọn lé lórí. So èmi náà mi ò ní problem pẹ̀lú pé bóyá wọ́n challenge ẹ̀, ó sì jáde wá fẹ́ fèsì. Àmọ́ àwọn n tó fi fèsì, ǹjẹ́ Islam ní ká fi irú bẹ̀ fèsì, ká fi irú ẹ̀ fèsì fún àwọn ẹlẹ́bọ? So fáwọn tó yá sí pé wọ́n ń pè nǹkan mí yàtọ̀ sí Allah bá dẹ́dà. So ohun tí èmi ṣe kí ni tí mo ní issue pẹ̀lú nìyẹn. Nítorí nínú ọ̀rọ̀ Saheed Shittu, ó ń bú àwọn tí wọ́n ń jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala yìí. So bẹ́ẹ̀ dẹ̀ ni ó ń ṣépè fún àwọn nǹkan wọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. So ṣẹ́rí tí Saheed Shittu bá fèsì fún àwọn ẹni yìí tó bú wọn, tí ò bá so papọ̀ mẹ́sìn, so tó bá já sí wípé bóyá àwọn aráalé Saheed Shittu, àwọn aráalé rẹ̀, tó bá já sí wípé àwọn aráalé rẹ̀ ló bá tì síwájú láti já sí wípé kó fi kọ́kọ́ bú àwọn, láti já sí pé kó fi bú àwọn ẹlẹ́bọ yìí, ẹ mọ̀ pé ńgbà táwọn ẹlẹ́bọ yìí wọ́n bá fi fèsì padà, so wọ́n ní dojú rẹ̀ kọ Ìsìláàmù. So àwọn aráalé àwọn Saheed Shittu, aráalé Saheed Shittu ni wọ́n fẹ́ dojú ẹ̀ kọ. So àmọ́ Ìsìláàmù ló tì síwájú láti já sí wípé kó fi fèsì fún àwọn ẹni yìí due to challenge táwọn ẹni yìí throw, tó dẹ̀ já sí pé challenge táwọn ẹni yìí jù, ìkọjá àyè náà ló gbé àwọn náà. Àìmọ̀ Ọlọ́run ọba tí wọ́n mọ ọba tó lẹ́tọ̀ọ́ sí láti jọ́sìn fún, òun ló gbé wọn tí wọ́n fi ń rò bẹ́ẹ̀. So kì í wá ṣe ohun tó le rárá àti rárá débi pé so èèyàn wà máa ṣépè fún ohun tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. Nítorí lópin ìgbà téèyàn bá ń ṣe bẹ́ẹ̀, àyè ń sílẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni èèyàn ń sílẹ̀ kúnlẹ̀ fún àwọn náà láti já sí pé kí wọ́n bu ẹnu àtẹ́ lu Allahu subhanahu wa ta'ala tó dá àwa àti àwọn náà. So àmọ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu ọlọ́rọ̀ gangan fúnra lára rẹ̀.
A convert page yẹn sí orí ẹ̀.
Orí ẹ̀ ni ẹ ọlọ́wọ́ mẹ́kẹ́ ẹ̀ sí ṣàlá. Ó wá challenge mi again. Èmi tí mo challenge wọ, ẹ wá gbọ́ challenge tó wá fẹ́ mi o. Ó ní tèmi bá tó bẹ́ẹ̀, kémi bọ́ta pé Allah tèmi, Ọlọ́run mi yẹn o, pé kémi mi ò láìkí máa sọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ kó sọ fún rẹ̀. Ẹjọ́ sọ, ẹjọ́ fẹ́ náà rẹ̀ sọ nọ́mbà ìyá fẹ́ náà rẹ̀ sọ fún rẹ̀. Mi ń bọ̀.
Wọ́n fẹ́ kó jáde wá. Tó bá wá jáde wá, Saheed Shittu, èmi náà wá jáde wá. Sórí wọ́n bá ṣe competition fún èmi àti ẹ̀.
Tó tó Ọlọ́run.
Bóyá ṣọ́ọ̀kì ni àbí igi kan àbí ìṣó, wọ́n máa fi kọ kọ̀kọ́ síwájú èmi àti ẹ̀ báyìí. Wọ́n máa fúnra wọn nígbà wọ́n á kọ ifá, wọ́n á fi ifá IFA, wọ́n á kọ síwájú mi báyìí. Wọ́n á dẹ̀ kọ aláwù síwájú tiwọ́ náà, síwájú tiwọ́ náà, wọ́n á kọ aláwù síwájú ẹ̀. Àbí kọ́ kọ Muhammadu síwájú ẹ̀.
Muhammadu.
Kọ bísímìláì àwọn ènìyàn.
Muhammadu oníṣẹ́lá.
Wà Kùránì yẹn, àyà tó bá mọ̀ nínú Kùránì yẹn, kó pe gbogbo àyà yẹn jáde. Àyà tó bá mọ̀ èyí tó bá ti mọ̀ ẹ́ bẹ́ẹ̀ kó kà wípé kí gbogbo ifá tó kọ síwájú tèmi yẹn pé kó parẹ́, láì ṣe pé bóyá àfẹsẹ̀ parẹ́, láì ṣe pé bóyá àfọwọ́ parẹ́. Èmi máa pe àyájọ́ anything yóò kó kọ síwájú ẹ̀, wọ́n bá kọ aláwù àbí Muhammadu Rasulullah àbí wọ́n kọ bísímìláì àwọn ènìyàn sí, á dẹ̀ parẹ́ lójú ẹsẹ̀, á parẹ́ báyìí láì ṣe pé mo fọwọ́ parẹ́, láì ṣe pé mo fẹsẹ̀ parẹ́. Mi ò ní súnmọ́ ẹ rárá torí mo fi parẹ́. Àyájọ́ ni máa lò. Saheed Shittu, wàá mọ̀ pé nǹkan.
Bẹ tó bá tó gbangba sọ̀rọ̀ yẹn, tó bá mọ̀ yìí pé àáfàá nìyẹn, tó bá mọ̀ yìí pé mùsùlùmí òdodo nìyẹn, tó dẹ̀ dá ẹ lójú, jáde.
Ṣé ń gbọ́ o?
Jáde, mo challenge yẹ. Saheed Shittu, mo challenge yẹ.
Jẹ́ tuntun, jẹ́ tuntun.
Tó sọ pé ògbójúlé yẹn.
Ẹ tuntun gbọ́.
Wọ́n fẹ́ kó jáde wá.
Ẹ challenge rẹ o.
Tó bá wá jáde wá.
Gbogbo mùsùlùmí ló challenge, kò sẹ́mi nìkan o.
Wá jáde wá.
Ṣé ń gbọ́?
Sórí wọ́n wá ṣe competition fún èmi àti ẹ.
Yé.
Wọ́n wá mú bóyá ṣọ́ọ̀kì ni àbí igi kan.
Eba.
Wọ́n máa fi kọ nǹkan kan síwájú.
Challenge rẹ o. Gbogbo àwọn mùsùlùmí ni o.
Ifá IFA máa kọ síwájú mi báyìí. Wọ́n á dẹ̀ kọ Aláwù síwájú tiwọn náà.
Eba.
Síwájú tiwọn náà, wọ́n á kọ Aláwù síwájú ẹ. Àbí kọ́ kọ Muhammadu síwájú ẹ. Àbí kọ́ kọ Bísímìláì àwọn ènìyàn yìí síwájú ẹ. Wà wá Kùránì yẹn, àyà tó bá mọ̀ nínú Kùránì yẹn.
Eba.
Kó pe gbogbo àyà yẹn jáde. Àyà tó bá mọ̀ yìí tó bá ti wọ̀ ẹ́ bẹ̀ kó kà. Ibi kí gbogbo yẹn pé kó parẹ́. Láì ṣe pé àfẹsẹ̀ parẹ́, láì ṣe pé àfọwọ́ parẹ́. Èmi máa
Ẹ tó pè mí, má pè mí jáde.
Wọ́n kọ Bísímìláì àwọn
Torí fóònù kó máa à mọ̀ ń bọ̀, jẹ́ kí n block gbogbo call tó fẹ́ wọlé. Ah, do not disturb. Ok, mo ti fi sí do not disturb. Anybody má pè fóònù mi. Ah, ó ń bọ̀ ní sùúrù tuntun wí.
Ojúlé yẹn.
Ẹ̀hẹ́. Kùránì tó gbójúlé gbogbo mùsùlùmí ṣe rí tọ́ba ẹ̀yin alábòsí olórí burúkú táyé yóò ní dànù mùsùlùmí. Ẹ̀yàn ẹlòmíì lè bọ̀dà kò ní Saheed Shittu, wọ́n ti challenge ẹ̀, mùsùlùmí ni o. Saheed Shittu, wọ́n ti challenge ẹ̀. Torí ìyálàyà ẹ̀ bá pé àbí torí ẹ̀ bá pé, wàá mọ̀ pé Saheed Shittu kọ́ ló ń challenge, Kùránì ló ń challenge, Islam ló ń challenge. Ṣùgbọ́n lórí ibú ara ti wọ́ Saheed Shittu, wọ́n ló ń challenge, wọ́n ló ń challenge. Ṣùgbọ́n wọ́n ti challenge mi ẹlẹ́kẹta, challenge mi wọ́n ti challenge mi. Àràbá sọ pé tèmi bá tó bẹ́ẹ̀, kémi sọ pé ilẹ̀ o. Ó ní kí n challenge gbogbo authority, gbogbo àwọn rúmọlẹ̀ àwọn. Tí n bá kú kó tó péjọ 7, òun ò ní ṣe ifá mọ́, òun ò ní sáràbà mọ́, òun máa gbà sílámù, àjọ máa pariwo Muhammadu kiri. Àràbà ló sọ bẹ́ẹ̀, Àràbà ló sọ bẹ́ẹ̀. Ó ní kí n challenge gbogbo rúmọlẹ̀ àwọn, kí n sọ pé ilẹ̀ pa mí kó tó péjọ 7, tí ò bá pa mí kó tó péjọ 7, òun máa gbà sílámù. Ó ní kí n sọ pé Ṣàngó, kí Ṣàngó pa mí kó tó péjọ 7, tí ò bá pa mí, òun máa gbà Islam. Kí n sọ pé Ògún o, kí n pe Ṣàngó, Ògún o, èmi bá fèṣù sí àti nànà kùkù àtàìlála, mo bá fi gbogbo ẹ̀ sí pé tí ò bá pa mí kó tó péjọ 7 o, kò ní dáa fún. Gbogbo òṣàtẹ̀ ń bọ́lẹ̀, even now, even now, tẹ̀sẹ̀rẹ̀ mo sọ, even now mo sọ sí. Gbogbo òòṣà yín tẹ̀ ń bọ nílẹ̀ Yorùbá o, tí ò bá pa mí kó tó péjọ 7, kò ní dáa fún òòṣà yín. Ẹ̀yin tẹ́ tún bọ́, kò ní dáa fún yín.
Na'am, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Àkọ́kọ́ náà ni pé wabillahi tawfiq, kí Allah bá yẹ́dà kó bá wa ṣamọ̀nà Saheed Shittu. Ẹ mọ̀ pé mo ti máa ń sọ tí ìṣe àkọ́kọ́ tí ìṣe kejì ipe wallahi, so ó yẹ kí wọ́n wá àwọn dókítọ̀. Kí ni mo pè? Àwọn dókítọ̀ tí wọ́n máa ṣẹ́ gan, àwọn dókítọ̀ tí wọ́n máa ṣẹ́, tí wọ́n máa ṣẹ́ dójú ẹ̀, tí wọ́n lè text, tí wọ́n lè tó yá sí pé wọ́n máa ń pa, wọ́n wà professionals ni wọ́n nídìí pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n yẹ ẹni tí bá ń ṣe kí ni, àìsàn tí bá ń dààmú ọpọlọ wò. So kí wọ́n wá gbé Saheed Shittu lọ sọ́dọ̀ wọn, kí wọ́n wá wo Saheed Shittu wò pé ṣé ìpé Saheed Shittu ó ti ní, ó ní brain problem, wallahi alazim. So àwọn kan tí mo fẹ́ kẹ́ kọ́kọ́ dìmú ni pé ṣẹ́ra àwọn ẹlẹ́bọ, ọ̀rọ̀ wọn ti clear tá lọ́bọ̀ ẹ̀dá sọ̀rọ̀ wọn nínú Qur'an al-Karim, ipe ẹnikẹ́ni tí bá ń ṣẹbọ kò lè jèrè láyé bí, kò lè jèrè lálkìyàmà. So Allah bá ẹ̀dá dẹ̀ ti sọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sẹ́ni tó bá kú lórí ẹbọ. So hàtà irú nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí wọn láyé ń bí nígbà tí wọ́n bá wà láyé, Allah bá ẹ̀dá ti sọ ohun tí ó máa ṣẹlẹ̀ sí wọn. So ẹ wá rí àwọn ẹlẹ́bọ yẹn pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tọ́lọ́bà ẹ̀dá ṣàlàyé fún wa nípa wọn yí pé báyìí báyìí ni wọ́n ṣe jẹ́, báyìí báyìí wọ́n ṣe jẹ́, irú nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn, irú nǹkan tó wà fún wọn rèé nínú ẹ̀san Lórí àwọn nǹkan tí wọ́n ń pè yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, tó ti bí Allah bá yẹ́dà ṣe mà ipé orí ìbàjẹ́ ni wọ́n wà. Nahana an nasubbahum wa alihatahum. Allah bá yẹ́dà kọ̀ fún wa ká máa bú wọn. So lórúkọ ẹ̀sìn, ká sì máa ṣépè fún wọn. So láwọn ẹlẹ́bọ, ó kọ̀ fún wa ká máa bú àwọn nǹkan tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. Tó ẹ wá wo nǹkan, ẹni tó challenge Saheed Shittu yìí, ní ẹni tó jáde tó challenge Saheed Shittu yìí, ó ṣe nǹkan kan fún Saheed Shittu tó já sí pé ká ní Saheed Shittu bá jọmọ lóàbí ni, wallahi thumma billah, ẹni tó throw challenge yẹn gan kò yẹ kó ṣépè fún, kò yẹ kó bu. Ẹ mọ̀ dí ẹni yìí pé Saheed Shittu, ó pè ní àfà. So though challenge tẹ́nì yẹn jù, Saheed Shittu ó gbọ́dọ̀ fèsì, challenge tí mùsùlùmí gbọ́dọ̀ fèsì fún ni. But mo ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ Saheed Shittu tí n fi sọ fún yín pé challenge tí wọ́n jù sí ẹ̀yẹn kò kan àwa mùsùlùmí. Ó mọ̀dí tí ò fi kàn wá, ìṣesí rẹ tó fi fèsì fún ni ò fi kàn wá. So mùsùlùmí èyí ṣe bẹ́ẹ̀, àwa mùsùlùmí àyè ṣe bẹ́ẹ̀. So mùsùlùmí tó gbádùn, tọpọlọ rẹ̀ pé, mùsùlùmí tó nílàkàì kò ní ṣe bẹ́ẹ̀. So àwọn ẹni tí wọ́n ju challenge sí ẹ ipe kó jáde wá, ipe àwọn ka àyájọ́, ìwọ sì ka èyíkéyìí ohun tó bá mọ̀ nínú Quran lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kọ nǹkan sí ẹ̀yin méjèèjì níwájú, ipe òun ka àyájọ́ láti fi pa ohunkóhun tó bá kọ sí ẹ níwájú rẹ, kí wọ́n náà dẹ̀ ka nǹkan kan tó bá mọ̀ nínú Ìsìláàmù láti fi pa ohun tí ń bẹ ní wájú ẹ̀ rẹ̀, láti fi ṣe kíni, láti fi pa ohun tí ń bẹ níwájú ẹ̀ rẹ̀. So ìgbà tó wá jáde láti yá sí pé kó wá fèsì fún, èwo ló fa èpè pé kó máa ṣépè fún ohun tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allah bàdẹ́dà? Nínú àwọn nǹkan tó fa fìtínà tí ọmọ ta ni Ọlọ́run, ọ̀tá Ọlọ́run ọba yẹn, nínú ohun tó fa fìtínà tó fi ń gbé àwọn oríṣiríṣi nǹkan lódì nípa Ìsìláàmù nìyẹn. So nínú tó fa fìtínà nìyẹn. Ìgbà tí bàbá Muyideen Bello tí wọ́n sọ̀rọ̀ sáwọn òòṣà wọn kọ̀ọ̀kan, ó jáde, ó sọ̀rọ̀ lórí ẹ̀, ó dùn. So tí ẹ̀ bá pẹ́ pẹ́ àwọn ẹlẹ́bọ, kò nídìí kí àwọn máa sọ yí pé àwọn òòṣà wọn ya wèrè àbí orí òòṣà wọn burú. So ó ń ṣí lẹ́kùnlẹ̀ fún dààmú nìyẹn. Ìgbà tí Àfá Muyideen Ọ̀fà, so Àfá Muyideen Ọ̀fà, ìgbà tí wọ́n jáde táwọn náà sọ̀rọ̀ ńgbà náà, tí wọ́n sọ̀rọ̀ sí òòṣà àwọn ẹni yìí, so eléyìí náà jáde, ó fèsì fún wọn padà. So ó tún lálàsí wọn kún. Tó bá tiẹ̀ lálàsí wọn, a lè mójú kó ń bẹ̀, torí àwọn ni wọ́n mọ ohun tó mú tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. But èwo ní ti Islam tó yá sí pé òun ni iyì tàwa mùsùlùmí? So àfá Buhari ọmọ Musa, àwọn náà wọn gbẹ̀yìn, àwọn náà sọ tiwọn. Tani Ọlọ́run jáde, ó fèsì fún wọn, ó lálàsí wọn, ó tún mú Islam kún. So the same thing náà nìwọ náà tún wá ń repeat yìí, òun ṣe ìpè, òun sì ń bú àwọn nǹkan táwọn ń rí sí nǹkan abiyì lọ́dọ̀ tiwọn. Ọlọ́run ọba tó mọ̀ yìí pé in tí wọ́n ń ṣe yẹn wọ́n fi ń ṣe òun ni, òun náà ló sọ yìí pé ẹ má ṣe bú ohun tó ń jọ́sìn fún, nítorí ìdí kan tó pàtàkì, kó má bàa bú Allahu subhanahu wa ta'ala látara àìmọ̀kan ara wọn tí wọ́n mọ̀ yí pé Allah ọba dẹ́dà nìkan náà ni ọba tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ní ti tòdodo tí gbogbo wa gbọ́dọ̀ jọ́sìn fún, torí òun lọ́ba tó dá wa. So ó tún wá ń ṣépè fáwọn mùsùlùmí náà kún ipe mùsùlùmí mi torí rẹ̀ burú, mùsùlùmí mi tó ya wèrè, nǹkan nǹkan bẹ́ẹ̀. Òun mọ̀ sọ pé Saheed Shittu ni wọ́n challenge. Ìwọ náà sọ nú ọ̀rọ̀ rẹ̀ náà, ìwọ náà ó ní ọ̀rọ̀ tó sọ ń bẹ́ẹ̀ náà, ó lọ́rọ̀ tó sọ nú bíbá yìí. Saheed Shittu, ìwọ náà kúkú sọ nú ọ̀rọ̀ rẹ̀. Ìwọ náà sọ yí pé o lè sọ pé ṣèbá àwọn ni wọ́n ń ṣe kí ni, ṣèbá àwọn ni wọ́n throw challenge sí ẹ. Ó wá ń sọ fáwọn èèyàn pé tọ̀, ó mọ̀ pé ìwọ ń sìn, ó dàbí èmi, èmi ò sì dàbí ẹ. Àwọn wo ló ń bá àwọn mùsùlùmí náà ló ń bá wí? So ìwọ náà fúnra rẹ ti fọwọ́ ara rẹ múra rẹ. So but àwòkà àyà fún Allah bá yẹ́dà sọ fún wa nínú Qur'anul Karim, nínú Suratul An'am, Allah bá yẹ́dà sọ fún wa pé wala tasubbu alladhina yad'una min dunillah. Àwọn ẹni tí wọ́n ń pè nǹkan mí yàtọ̀ sí Allah, alladhina yad'una min dunillah, ay alladhina ya'buduna min dunillahi alihatan. Àwọn ẹni tí wọ́n ń jọ́sìn fún àwọn nǹkan mí yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, Allah bá sọ pé wala tasubbuhum. So tafsiru aya nìyẹn.
Allah bá dẹ́dà ní ẹ má ṣe bú àwọn nǹkan tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allah bá dẹ́dà. So tí ó fẹ́ mọ tọ́lọ́wọ́n bá fẹ́ ju Ọlọ́run bá lọ ní Saheed Shittu? Ẹ́n lọ́jọ́ kókó pera rẹ ronú, àgbàlá ó ti ń dàgbà, irun funfun rẹ̀ ní gbogbo ẹnu rẹ̀ yìí. Jòkó kó ronú, kó ronú bí téèyàn ti ń ronú. Ẹ́n pera rẹ, pé làákẹ́ ara rẹ wálé, béèrè lọ́wọ́ ara rẹ, pé làákẹ́ ara rẹ jòkó, béèrè lọ́wọ́ ara rẹ pé ṣé bó ṣe ń ṣe yìí, ṣé ó sì bá làákà ẹ̀mú kò wá, kó máa béèrè lọ́wọ́ ara rẹ, kó sì máa dára rẹ lóhùn. Ẹ́n so kó sì máa dára rẹ lóhùn. Ẹni tó tẹ̀ tún wá throw challenge sí ẹ, kò tẹ̀ tún wá bú Ọlọ́run ọba, kò bú Allahu subhanahu wa ta'ala, òun kàn challenge ẹni. So ipe tó bá mọ̀ ipe Ìsìláàmù tó ń ṣe òdodo ni, bẹ́ẹ̀ sì ni onígbàgbọ́ lódodo, onígbàgbọ́ ni ẹ lódodo, kò bú Ọlọ́run ọba náà, ó throw challenge sí ẹni, ó sì prove fún yín pé Ìsìláàmù ẹ̀sìn òdodo ni, lálẹ́ ìjásí pé ó ṣépè fún àwọn táwọn ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. So lálẹ́ ìjásí wípé ṣebí mo sọ lórí ètò ń jò ní ìpẹ́tọ̀ ẹ̀yin Christian, tẹ́ bá mọ̀ pé lódodo ẹ nígbàgbọ́ ipe ohun tí Jésù sọ nínú Book of Mark àbí Gospel of Mark, ipe àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n sì mu poison, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní ṣe kíni, kò ní jàǹbá wọn lórúkọ òun. Tẹ́ bá mọ̀ pé ẹ nígbàgbọ́ nínú Jésù lóòótọ́, ẹ wá mú, ẹ wá mú, kó fàjà, kó fà èpè, kó fà ìbínú, kó fà èébú, ẹ wá mú torí tí ń bẹ lákọọ́lẹ̀ nínú ìwé yìí ni. Èmi sì sọ fún wọn lọ́jọ́ náà ipe pẹ̀lú ìgbàgbọ́ tèmi ní, èmi gbàgbọ́ pé tí mo bá fi lè jẹ ajua, tí mo jẹ ajua 7 láàárọ̀ lóòjọ́, mo nígbàgbọ́ pé tí mo bá fi lè jẹ èyíkéyìí àbí wọ́n bá fún mi léyìíkéyìí poison jẹ, mo nígbàgbọ́ pé kò ní affect mi gẹ́gẹ́ bí mùsùlùmí tó nígbàgbọ́ nínú tánà sọ́dá mo mú wa. So ìyìn sí a sì ṣépè fún wọn. Èwo làbùrọ̀ wa máa ṣépè fún wọn? Èwo làbùrọ̀ máa ṣépè fún nǹkan tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala? So ká ní àwẹ̀ ta ni Ọlọ́run yẹn, ká ló bá wà around nsìn, ká ló bá wà nílé tí ò sínú àtìmọ́lé tó wà, so pẹ̀lú ohun tó ṣe yìí nìsín, yóò ti fọ̀ bọ́ta, yóò ti bẹ̀rẹ̀ sí bú Allahu subhanahu wa ta'ala. So àwọn eléyìí wọn sì ní pé wọ́n sì kí wọ́n sọ fún ọ láwọn ẹni tẹ́jọ́ ń kóra yín káàkiri, tẹ́jọ́ ń yinra yín, so tẹ́jọ́ ń ṣe kíni, tẹ́jọ́ ń yinra yín, tẹ́ ń tanra yín, wọn ní pé wọ́n sì kí wọ́n sọ fún ẹ ipe àkáláwé yẹn bá wà around o, pẹ̀lú bó ṣe bú ohun táwọn rí lọ́lọ́run yìí, yóò máa bú Allahu subhanahu wa ta'ala. Intahi ya mughaffal. So ó yẹ kí wọ́n sọ fún ẹ pé kó dẹ́kun ìmáa ṣe nǹkan yẹn. Ẹ́ àwọn nǹkan tó ń rí àǹfààní ẹ̀rẹ́ ní ìgbà tó wà pẹ̀lú àwọn ahlu sunnati wal jama'a, tó wà pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n gún régé, tí wọ́n bọ́ só, tí wọ́n wà lójú déédé. So àwọn bonuses tó ń rí nìyẹn tó rí má báyìí sìn, ó ti wọnú gbòòrò bí ajá dìgbòlugi báyìí nìsín, kò sí control mọ́. Ẹni tó bá kàn rí ló kàn máa bùjẹ́ káàkiri pẹ̀lú èpè àti èébú káàkiri. Ẹ́n wallahi, yẹ kí wọ́n wá dókítà tó mọṣẹ́ dáadáa kí wọ́n yẹ ọpọlọ rẹ̀ wò, ṣé nǹkan ò máa dààmú, nǹkan ò máa dààmú ọpọlọ ẹ? Uqsimu billah. Alukurani ló sọ pé ká má ṣe bú àwọn ẹni tó ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah bá dẹ́dà yìí. Bọ̀tí ńgbà tó kẹ́kọ̀ọ́, o rò pé pa pẹ̀lú ìtara, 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 ìtara nìkan, inú fùfù, torí èmi mọ̀ pé onínú fùfù ni ẹ. Ẹnìkan ní ẹjọ́ sí pé inú máa ń o máa ìbínú máa ń gbé ẹ, ìbínú máa ń tètè gbé ẹ gan. So kò iṣẹ́ ni tálọ́bà ẹ̀dá ò dá irú nǹkan yẹn má, òǹkàlùkù ń control títí ẹ ní ẹ̀ ń Saheed Shittu. So èwo làbùrọ̀ máa ṣépè fún òòṣà wọn? Tọ́ ẹ dákun, ẹ̀yin tẹ́já sí wípé tọ́ ẹlẹ́bọ tọkàntọkàn ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pera yín. So ẹ̀yin oníṣẹ̀ṣe, àwa fi ọba tó dá àwa àti yín àfi bẹ̀yìn. Ẹ dákun, tẹ́ bá fẹ́ fèsì fún Saheed Shittu, Saheed Shittu ó níyà, ó ní bàbá, ó níyàwó, ó lọ́mọ, ó ní àna, ó ní gbogbo wọn, ó ní ẹni tó rí láàfà. Mo fi Allah ẹ̀dá mo fi bẹ̀yìn, ọba tó dèmi àti yín nù. Ẹ̀yin oníṣẹ̀ṣe, tẹ́ bá jáde tẹ́ fẹ́ bú, ẹ dákun, ẹ má fi bú Ìsìláàmù tá lọ́ba dẹ́dà tó ṣe lẹ́sìn fún gbogbo ẹ̀dá tó dá. So ẹ dákun, ẹ má fi bú àwọn tí wọ́n jẹ́ bí àna rẹ̀ àbí àwọn tó rí láàfà tàbí àwọn ẹni tó já sí wípé ẹ̀hẹ́n wọ́n jọmọ fún àbíyàwó fún, so àbí bàbá àtìyá. So ẹ darí rẹ̀ lọ síbẹ̀, ẹ kàn fi Islam lẹ̀, torí Islam kọ́ ló ràn nínú Qur'an tí Allah bá yẹ́dá sọ̀kalẹ̀ fáwa mùsùlùmí. So ma'a ilmi Allahi subhanahu wa ta'ala annakum tushrikuna bi.
Tó ń ti bí Allah bá ẹ̀dá ṣe mọ̀ yí pé ẹ̀ ń mú orogún kún, ó tún kìlọ̀ fún wa pé wala tasubbu alladhina yad'una min dunillah, ẹ má ṣe bú àwọn ẹni tí wọ́n ń pè nǹkan mí yàtọ̀ sí Allah bá dẹ́dà, ẹ má ṣe bú tí wọ́n ń pè yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. So òun wá ṣe títí ẹ̀ ní tẹ́ bá fẹ́ wá bú padà, ẹ kàn mú òun lóhun nìkan, ẹ mú ibi tẹ́ bá lè bú dé láti ibi irun rẹ̀ títí débi èékánná rẹ̀, ẹ̀yànjú ẹ̀ kan máa bú lọ, ẹ máa bú lọ, gbogbo ohun tẹ́ bá lè bú lára rẹ̀ lẹ̀kún sílẹ̀ fún yín. But ẹ dákun, ẹ kàn máa jẹ́ kó kan Islam, torí ohun tí Islam sọ fún àwa mùsùlùmí gangan òun lè tá a tú jáde fún yín. So òun lè tá a ṣe kí ni, òun ni èyí tí a tú sọ, èyí tí a tú jáde fún yín, èyí tí Islam wí gangan yìí, òun la wí jáde fún yín, òun la sọ jáde fún yín. Tẹ́ bá fẹ́ bú Saheed Shittu, ó ní bàbá, ó ní ìyá, ó lọ́mọ, ó níyàwó, bóyá tó bá ti ní ẹ̀hẹ́n, ó láwọn ẹni tó rí láàfà. So àwọn wọ̀nwọ̀n yìí báyìí nìsín, àwọn ẹni tó rí létí pẹ̀lú nu. So ẹ̀hẹ́n, tọ́ tẹ́ bá bú wọn in revenge, in retaliation yìí pé ó kẹ́ fẹ́ retaliate fún pé ó bú àwọn ohun tẹ́yìn rí lọ́lọ́run, so kò ní kàn wá, kò ní kò èmi ò tẹ̀ ní rí nǹkan kan rò pẹ̀lú ẹ̀ lémi ganan, torí ń kà sí pé ah, personal issue lẹ́jọ́ ń fà báwọn, kò tí kàn mí, torí kò tí ìwọnú ẹ̀sìn. Torí èmi ń wo yín rí ní rí pé ìgbà tó bú àwọn ẹni tẹ́yìn nífẹ̀ẹ́ tí ń ṣe àwọn tẹ́ rí lọ́lọ́run nǹkan kan bẹ́ẹ̀ tó yẹ sí pé ẹ̀dá bíi tiwa ni wọ́n. So ẹ̀hẹ́n, definitely tẹ́ bá bú àwọn ẹni tí wọ́n relate pẹ̀lú ẹ̀ náà, èmi ò rí pé tọ̀ bóyá ẹjọ́ ń try àti fi èébú àtèpè protect familyhood yín ni. So ẹ̀hẹ́n, kò tí kò kẹ́ èmi báwọn tọ̀, nítorí tẹ́ bá ṣe pé Saheed Shittu yóò gbádùn, ìgbà téèyàn sọ fún ẹ, téèyàn challenge ẹ, ó tiẹ̀ tún pè ẹ́ láàfà. So èmi ò ní problem pẹ̀lú pé bó ṣe wá dáhùn tọ̀hún lòun. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni pé ó ṣe máa bú nǹkan tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allah bàrẹ́dà, tó wàá máa sọ fáwọn mùsùlùmí pé àwọn ni wọ́n challenge ẹ, àwọn ni wọ́n challenge ẹ. Ṣé wọ́n ní kó wá bú àwọn ni? Ṣé wọ́n ní kó wá bú ní tí àwọn ń jọ́sìn fún yàtọ̀ sí Allah bàrẹ́dà ni? Ẹ́ ṣé wọ́n ní kó wá bú ohun tí àwọn ń jọ́sìn fún táwọn mú lọ́lọ́run ọba yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala? Wọ́n á sọ bẹ́ẹ̀ fún ẹ̀ náà. So ó ń tọ̀hún tẹ̀ tún pẹ̀ láàfáàfà. So ẹ́ onífàyẹn ó pẹ̀ láàfà. So ó pẹ̀ láàfà. Èmi ò tiẹ̀ wá rí gbólóhùn kankan tó fi bu ẹnu ẹ̀. Ó pẹ̀ láàfà, ó dẹ̀ challenge ẹ. So challenge tó fún ẹ kàn wá dá lóhùn, tó bá sì dá lóhùn, ẹ̀hẹ́n, ìgbà tẹ́ bá fi àsìkò sí, kẹ́ bá àsìkò sí, kò fa èpè, kò fa ibú tó wà mọ́ bún táwọn jọ́sìn fún yàtọ̀ sí Allah bàdẹ́dà. Lẹ́yìn ẹ̀rí tá Allah bàdẹ́dà ti fún ánú Qur'anul Karim pé ká má ṣe bẹ́ẹ̀, ká má bọ́ àwọn ẹni tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń pè nǹkan mí yàtọ̀ sóhun, ẹ́ tó ń pè nǹkan mí yàtọ̀ sóhun. So ẹ jẹ́ ká máa gbọ́ ohun tí ń sọ lọ.
Ẹni jọ jèrè. Mani Saheed Shittu má bọ́ ṣàwọn o, àwọn ló ní kí n sọ bẹ́ẹ̀ pé kí n challenge òòṣà wọn o. Má case ti wọ ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀ pẹ̀lú wọn. Case èmi àtàwọn ẹlẹ́bọ yìí ọ̀tọ̀, tiwọ́ ọ̀tọ̀, àwọn náà tó.
So gbogbo alágbó ibi tí Saheed Shittu ti ń sọ pẹ̀lú ẹnu ara rẹ̀ ń bí báyìí ipe ẹlòmíì lè sọ pé òun bú wọn, òun ṣépè fún wọn. Saheed Shittu wọn sọ pé àwọn ni wọ́n challenge òun o. Saheed Shittu, wọn náà ò gbọ́n tó sọ pé wọ́n ṣe. Ó sọ pé wọ́n challenge ẹ, ibo wọn wá ti bú Ọlọ́run ọba? Ẹni tó challenge yẹn, ṣó bú Ọlọ́run ọba tó fi ṣé torí pé ó bú Ọlọ́run ọba ló ṣe jáde pé ó fẹ́ wá fèsì fún ni, tàbí torí pé ó challenge ẹ? Torí ìmọ̀ bó ṣe máa ń ronú, èmi ò mọ̀ bí Saheed Shittu ṣe máa ń ronú, wallahi alazim. So ìmọ̀ bó ṣe máa ń ronú, orí rẹ tó sì tóbi yìí, bó ṣe fẹ̀ yìí, èmi ń retí pé kí ọpọlọ tó wà sustainable, so ọpọlọ tó láti ronú dáadáa, mò ń retí kó wà ń bẹ̀. So but ó wá ń ṣe bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Saheed Shittu, kayfa taf'alu hakadha? Ó yẹn ń ṣe báyìí, ó yẹn ń ṣe báyìí, Saheed Shittu, ẹ́ ó yẹn ń ṣe báyìí, Saheed Shittu, ẹ́ ó yẹn ń ṣe báyìí, Saheed Shittu. Ó yẹ kó ronú. Ẹ́ ó sọ pé wọ́n challenge ẹ̀, wọ́n sọ pé kó wá bú ohun táwọn ń sìn náà, wọ́n sọ pé kó wá ṣépè fún ohun táwọn rí lọ́lọ́run. So tó bá tẹ̀ wá sọ pé kó wá bú ohun táwọn rí lọ́lọ́run, ṣó wá lọ bú ni? Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti pàṣẹ fún wa pé wala tasubbu alladhina yad'una min dunillah. So lẹ́yìn ìgbà tọ́lọ́run bá yẹ́dà ti kọ̀ fún wa pé ká má ṣe bẹ́ẹ̀ nítorí aburú tó lè tàtàrà nǹkan yẹn ṣẹlẹ̀, tó wà máa bú Ọlọ́run Ọba Allahu subhanahu wa ta'ala. So Ìgbà tó wá challenge ẹ̀ ń sìn pé kó jáde wá nǹkan nǹkan bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n tẹ̀ challenge ẹ̀ pé kó wá bú ohun táwọn rí lọ́lọ́run. Wọ́n ní kó jáde wá tó bá mọ̀ pé olùgbàgbọ́ òdodo ní ẹ lóòótọ́. So wọ́n sì ṣépè fún ẹ. Ẹ̀hẹ́n, owó aláàbùrọ̀ máa ṣépè fún táwọn ń sìn, táwọn rí lọ́lọ́run, tí gbogbo mùsùlùmí sì mọ̀ pé ìlànà ẹbọ ni ojú ọ̀nà wọn. Ẹ́ so báyìí ní ìsìn tó bá challenge ẹ pé kó wá fagbó ń sìn, ó lọ fagbó àbí? Nítorí pé wọ́n challenge ẹ pé kó wá fagbó. So táwọn oníṣẹ̀ṣe ń sìn tó bá challenge ẹ pé Saheed Shittu, tó bá mọ̀ pé olùgbàgbọ́ òdodo ní ẹ, wá mu ọtí, ó lọ mú àbí? Àbí wọ́n challenge ẹ ń sìn, ó wá jáde wá mu ọtí? Ẹ̀ ń Saheed Shittu tó ń ṣe báyìí. Àbí kẹ̀ tó bá challenge ẹ ipe kó lọ pààyàn, ó pààyàn àbí? Ká ní àwọn oníṣẹ̀ṣe bá challenge ẹ pé wọ́n Saheed Shittu lọ pààyàn ẹ́. So pípààyàn nú ẹ̀sìn wa haramu ni, gbogbo àwọn nǹkan yìí haramu ni. Kábùn táwọn ń sìn, kábùn tí wọ́n ń sìn yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, haramu ni nínú ẹ̀sìn. So nítorí aburú tí ó tà tibẹ̀ jáde, wọ́n wá challenge ẹ, só tí wá sọ di ẹ̀tọ́ fún yín pé kó wá lọ mọ́ bóun táwọn ń jọ́sìn fún ni? Ọ̀dà tó bá challenge ẹ pé kó mọtí, lọ mọtí ńgbà náà. Tó bá challenge ẹ pé kó mọtí, tó bá challenge ẹ pé kó jalè, lọ jalè ńgbà náà láti fi prove ipò olùgbàgbọ́ òdodo ní ẹ̀. Ẹ́ wàláì, ọ̀rọ̀ rẹ tí ì bá ṣe pé bá àwọn ẹni tó kàn máa sọnù látara ọ̀rọ̀ rẹ, ó yẹ kéèyàn kàn pọ̀ tì ní kéèyàn máa fèsì fún ọ. Kí pé ọ̀rọ̀ rẹ súnyàn o, torí èmi ti gbé ọ̀yẹ̀wò, mo ti wò ó pé ohun téèyàn fi ń gbọ́n, ohun téèyàn fi ń gbọ́n, ohun tọkùnrin fi ń tí fi ń lo, ohun tọkùnrin fi ń tó fi ń gbégbé ayé rọrùn pẹ̀lú agbárí kò sí ní orí rẹ̀, wàláhì alazim. So but àwọn lágbá àwọn ẹni tó ń kàn máa sọnù, tó máa gbẹ̀tàn jẹ pẹ̀lú ariwo tó kàn máa ń pa, àtẹnu dúndùn dúndùn tó kàn máa ń ṣe àti vibe ìgboro tó máa ń gbé fún wọn, tó dẹ̀ làwa ṣe tún sọ pé òkè ká fi ẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn láti yá sí pé kí wọ́n gbọ́rọ̀ yìí, ẹ́ láti yá sí pé kí wọ́n gbọ́rọ̀ yìí. Àwọn ni wọ́n challenge ẹ̀, ó ti wá sọ di ẹ̀tọ́ fún ẹ kó máa bú òòṣà wọn. Táwọn bá wá jáde tán bẹ̀rẹ̀ sí bú Ọlọ́run ọba nísìn, ẹ̀yin mùsùlùmí kan tẹ́ ẹ̀ gbádùn, ẹ̀yin mùsùlùmí kan táwọn rẹ̀ ń ṣe, ẹ wá jáde, ẹ wá sọ pé ah, ó ti ẹ̀bú Ọlọ́run. Eléyìí tí ń bú táwọn ń jọ́sìn fún kọ́. Ẹ̀yin ẹ̀ ní pé sákèsí àbí? Ẹ̀ ní pé sákèsí, ẹ̀ ní pé sákèsí. So ẹ̀ ní pé sákèsí. Àwọn eléyìí náà wà jáde, wọ́n wà bẹ̀rẹ̀ sí bú Allah ẹ̀dá nísìn, ẹ wá sọ pé ẹ ó bú Ọlọ́run ọba, kódà ó ti ẹ̀ bú Káàbà. Eléyìí wọn kọ́ àtàwọn kọ̀ọ̀kan nu yín tó yá sí pé wọ́n máa ń bú àwọn òòṣà wọn. Ẹ lọ́gbọ́n. So ayé Al-Qur'ani, Allah ẹ̀dá ni ẹ má ṣe bú wọn, ẹ má ṣe bú tó ń jọ́sìn fún yàtọ̀ sí Allah dẹ́dà. So ẹ̀hẹ́n, tó ń bá bú òbí rẹ, tó ń bá bú bàbá rẹ gan, Islam ò fàyè lẹ̀ fún kó o bú tiwọn padà, nítorí ìbú òbí tiwọn padà yóò já sí wípé ẹ ti jọ bú òbí ara yín. But ìwọ báyìí sìn, ìwọ Saheed Shittu ní sìn, ò lẹ́kọ̀ọ́ gbogbo àwọn eléyìí, ò lẹ́kọ̀ọ́ gbogbo àwọn eléyìí, ẹ kò sẹ́kọ̀ọ́ àwọn eléyìí fún ẹ. Àwọn ẹni tó sì yẹ kí wọ́n ṣàlàyé fún ẹ, wọ́n ní ṣàlàyé fún ẹ. Ẹ́ so àwọn ẹni tó yẹ kí wọ́n ṣàlàyé fún ẹ tó wà lọ́dọ̀ wọn, wọ́n ní ṣe kí ni, wọ́n ní ṣàlàyé fún ẹ. Ẹ́ wọ́n ní ṣàlàyé fún ẹ. So àwọn eléyìí ò ní ṣàlàyé fún ẹ gbà tó yá sí pé wọ́n fẹ́ máa fi ẹ́ ka skọ́ọ̀sì ni. So wọ́n challenge ẹ, ẹ̀hẹ́n, torí èmi ò tiẹ̀ rí ìdí tó lè fi bú òòṣà wọn gan níbi pé wọ́n challenge ẹ, wọ́n challenge ẹ, ẹ̀hẹ́n, ó wá túmọ̀ sí pé kó wá máa bú wọn táwọn rí ní Ọlọ́run ní lẹ́yìn gbàtà lọ́ba ẹ̀rọ àti ní kó má bú wọn. So àwọn mùsùlùmí tó dẹ̀ tún fẹ́ máa sọ fún yín pé tọ́ mùsùlùmí mi lè máa sọ pé ẹ wọ́n ti challenge Saheed Shittu ẹ, but mùsùlùmí yẹn kò gbọ́n ni, ó gọ̀ nítorí ẹ̀ ní ṣe ń sọ bẹ́ẹ̀. Ṣé mùsùlùmí yẹn náà kọ́ ló ṣe ń sọ fún yín pé tọ́ ó lè máa sọ pé mò ń bú àwọn òòṣà wọn, tó wọ́n sọ fún yín pé ọ̀rọ̀ tìwọ́ yàtọ̀ sí tiwọn? Ọ̀rọ̀ tìwọ́ ṣe kí ni, ó yàtọ̀ sí tiwọn. Ó mọ̀ pé ìṣesí tòun yàtọ̀ sí tiwọn. Ìṣesí tòun tí tàwọn mùsùlùmí yàtọ̀ tí tó. Nígbà tí ìṣesí àwọn mùsùlùmí bá ti yàtọ̀ sí ti tiẹ̀ lójúgun yìí, ó gbọ́dọ̀ máa rò pé bóyá challenge tí wọ́n challenge ti mùsùlùmí ló jẹ́ náà. Ó ṣe máa ń ronú báyìí. Ẹ́ ó ṣe máa ń ronú báyìí. So àwọn mùsùlùmí tó ń bú, tó ń ṣépè fún ipe mùsùlùmí mi torí rẹ̀ burú tí ò ní dáa fún, mùsùlùmí náà ló ń ṣépè fún báwọn, mùsùlùmí náà ló ń bú èpè fún báwọn, mùsùlùmí náà ló ń lálàsé báwọn. Ẹ́ ṣe báwọn náà ló ń sọ pé ọ̀rọ̀ wọn yàtọ̀ sí ti tiẹ̀.
Tọ́rọ̀ wọn bá ti yàtọ̀ sí títí ẹ lójúgun pé ìwọ ni wọ́n challenge àwọn kọ́, kí ló wá ń retí kí wọ́n wá gbà yí pé challenge yẹn fún gbogbo mùsùlùmí ni? Kí ló ń retí kí wọ́n gbà fún ẹ? Ìmọ̀ bó ṣe máa ń ṣe kí ni, ìmọ̀ bí ó ṣe máa ń ronú jàre.
Challenge sẹ́mi direct. Ṣẹ́ni wọ́n tún challenge sẹ́mi direct pé kémi challenge àwọn òòṣà àwọn, kò ní dáa fún gbogbo àwọn òòṣà yín tẹ̀ Gbogbo orúkọ rẹ̀ tẹ̀ ń bọ̀ ní jèrè.
Ẹgbọ́n àbí?
Nàìjíríà mọ̀ kú wáyé, Nàìjíríà mọ̀ wáyé.
Ẹgbọ́n tó sọ àbí ipe wọ́n throw challenge sóhun direct, ajá sí pé kò ẹ́ kó máa retí pé káwa mùsùlùmí kábọ̀ dá sínú, torí ìwọ náà tẹ̀ ti sọ pé ìyàtọ̀ ń bẹ láàrin ìwọ àti àwọn ẹni tí wọ́n máa sọ pé ẹ́ Plato fi ń bú òòṣà wọn. Ìyàtọ̀ tó sì wà láàrin ni pé ìwọ ni wọ́n ju challenge sí, ajá sí pé kò kan àwa mùsùlùmí nìyẹn, kò kàn wá, torí èmi ò mọ̀ bó ṣe máa ń ronú, kò kàn wá, àti wípé ìṣesí tó fi ń fèsì fún wọn gan kò kàn wá, kò kàn wá, kò sóhun tó kàn wá ń bẹ̀. Ó yẹ báyìí, Saheed Shittu, ìwọ ló mọ wàhálà tó bá ẹ tó lọ fi ń ṣépè fún wọn. Ẹgbọ́n tó sọ. So táwọn eléyìí bá wá jáde nísìn tó ń bẹ̀rẹ̀ sí bú Allahu subhanahu wa ta'ala, tí wọ́n bú Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n bú al-Qur'anul Karim, tí wọ́n ń bú àwọn nǹkan tó já sí wípé nínú ẹ̀sìn Islam èèyàn ò gbọ́dọ̀ mú lọ́wọ́ tẹ́tẹ́, èèyàn ò gbọ́dọ̀ mú ṣeré. Táwọn eléyìí bá wá jáde tó wọ́n bá bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan yẹn sìn, yóò wá di pé àwa máa sọ pé ẹ oníṣẹ̀ṣe kan o, kí wọ́n lọ máa gbé káàkiri àbí kí wọ́n lọ máa wá pé ó dìfẹ́ mu bàbá wọn kan káàkiri. Eléyìí nǹkan tí ń bú àwọn òòṣà wọn. Ẹ ń ṣe báyìí, ẹ ń ṣe báyìí. So ipe wọ́n challenge ẹ, ṣé wọ́n challenge ẹ pé kó wá bá wọn bú òòṣà wọn ni Saheed Shittu? Wọ́n challenge ẹ pé kó wá bá wọn bú òòṣà wọn náà. Wọ́n challenge ẹ pé tó bá mọ̀ pé olùgbàgbọ́ òdodo ní ẹ ní ti pàápàá, wá kí a ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. So ohun tó wọ́n sì pè é sí pé kẹ́ wá ṣe, kìí ṣe lórí social media lẹ́ẹ̀tì ṣe. Orí social media kọ́ lẹ́ẹ̀tì ṣe náà, ṣe bójú ayé báyìí lẹ́ẹ̀tì ṣe lójú gbogbo àwọn èèyàn. So lójú gbogbo àwọn èèyàn lẹ́ẹ̀tì ṣe náà, ó wá ń ṣépè fún àwọn òòṣà wọn. Tọ́ ohun tẹ́mi ó kàn sọ ń bẹ̀ ni pé tọ́ àwa mùsùlùmí, ohun tá a gbọ́yé nínú ẹ̀sìn wa, nínú Islam tá lọ́ba ẹ̀dá tó ṣe kíni tó ṣàlàyé fún wa, òun ni pé àwọn ẹni tí wọ́n bá ń sin nǹkan míì yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, wọ́n bá ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, kò tọ́ fún mùsùlùmí kó máa bú ohun tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, nítorí káwọn náà má bàa ṣe kíni, kó má bàa tàtàrà bẹ̀ bú Allahu subhanahu wa ta'ala. So mo wá ń bẹ àwọn oníṣẹ̀ṣe, ẹ dákun, èyíkéyìí ẹni tí ó bá jáde fèsì fún Saheed Shittu lórí pé ó sọ pé orí àwọn òòṣà yín burú, nǹkan kan bẹ́ẹ̀, mo fi Allah ẹ̀dá mo fi bẹ̀yìn. Ó ní bàbá o, so ó ní ìyá o, ó níyàwó o, ó lọ́mọ o, ó ní àwọn àna o, ẹ̀hẹ́n, ó sì láwọn ẹni tó rí láàfà. Àwọn márùn-ún tí mo kà kalẹ̀ yìí, ẹ dákun, ẹ lè mú ẹnikẹ́ni tó bá wù yín nú wọn fi rọ́pò ipe kẹ́ bú Ọlọ́run ọba tó yá sí pé òun ló dá àwa àti yín. So ó yẹ báyìí sìn, fi rọ́pò pé kẹ́ wá bẹ̀rẹ̀ sí bú Allahu subhanahu wa ta'ala tó yá sí pé wa khaliquna wa khaliqukum, òun ló dá wa, òun ló sì dá yín. So the best tẹ́ lè ṣe fún ṣẹ́rí, tẹ́ bá bú Allah kò lè dùn Saheed Shittu, àṣírí rẹ̀ mọ́ ń sọ fún yín yìí. So èmi ò ní problem pẹ̀lú wípé ó fèsì fún yín lórí challenge. So normal ni kéèyàn challenge èèyàn lórí nǹkan kan tí ò bá yẹ kó rí bẹ́ẹ̀. So kéèyàn sì fèsì pẹ̀lú mímọ̀ àti àgbọ́yé ẹ̀sìn. So but èyí tó ń ṣe yìí, ẹ̀sìn ò lọ́wọ́ sí, kìí ṣẹ̀sìn wa nìyẹn. So tẹ́ bá fẹ́ wá fèsì fún, mo fi Allah ẹ̀dá mo fi bẹ̀yìn, ẹ má kò sí tó kan Islam pẹ̀lú pé ó bú àwọn òòṣà yín. So tẹ́ bá sì bú Allah bá dẹ́dà, kò ní dùn Saheed Shittu, mò ń sọ fún yín, wallahi kò ní dùn, uqsimu billah, kò ní dùn Saheed Shittu, mo fi Allah ẹ̀dá mo fi búra, kò ní dùn. But mo ń fi sọ fún yín, mo fi ń dá yín lójú pé tẹ́ bá bú ìyá Saheed Shittu, àbẹ́ bú bàbá rẹ̀ láti fi rọ́pò ipe ó bú òòṣà yín, àbẹ́ bú nǹkan kan tó jáde lára rẹ̀ àbí tó jáde lára wọn àbí tó rí létí mọ́, wallahi thumma billah, Saheed Shittu yóò bí aláya inú, yóò bínú débi pé ẹ̀yin gan náà wà máa wò pé àà, ṣé pé ń tẹ́ máa ń dùn ọ́, ṣé pé ń tẹ́ máa ń ká ẹ lára?
Wallah, torí mo ṣe sọ pé mo ń fún yín ní the best option. The best option fún yín kọ́ ni pé kẹ́ ẹ bú Allah bàrẹ̀, torí pé àkọ́kọ́ náà, òun ló dá wa, òun ló sì dá yín. So tẹ́ ẹ bá ń bú Allah, ẹ̀ṣẹ̀ mi lẹ́ tún dákun tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Èyí tó wà lọ́wọ́ yín, àǹtọ́lọ́lọ́bà ẹ̀dà kó ṣamọ̀nà yín, kó sì jẹ́ kẹ́ ẹ gbọ́ yé pé ojú ọ̀nà kọ́ tó yẹ kéèyàn tọ̀ ní ti tòdodo, Islam ló yẹ kéèyàn tọ̀ ní ti tòdodo. So àmọ́ tẹ́ bá fẹ́ wá bú Saheed Shittu, kò sí tó kan Ọlọ́run ọba pẹ̀lú ohun tó ṣe o. Saheed Shittu ní ẹbí, ó lára, ó ní gbogbo àwọn wọ̀nyí. Ẹ kàn lọ síbẹ̀, ó ti dákọ àwọn, ó ti dákọ ìyá rẹ̀ síbẹ̀, ó tiẹ̀ ti ràn yín lọ́wọ́. Wallahi, ó dákọ màmá rẹ̀ sínú fídíò náà, ó dákọ màmá rẹ̀, ó sì dákọ bàbá rẹ̀ sínú fídíò náà. So nínú àwọn fídíò rẹ̀ kọ̀ọ̀kan, ó sì dákọ àwọn ọmọ rẹ̀ ń bẹ̀, so àti ìyàwó tí fẹ́ tẹ́lẹ̀. So ẹ lè lọ kó àwọn kan yìí pọ̀ kẹ́ fi nà lẹ́gba ọ̀rọ̀ tí ò nídìí. Kò sí tó kàn tó dí, kò sí tó kàn Ìsìlámù. Ìsìlámù tó sọ pé òun fẹ́ wá represent pẹ̀lú ohun tó ṣe, Ìsìlámù ló ti sọ, Ìsìlámù ní bá wa sọ̀rọ̀ yìí. Ìsìlámù sọ fún wa pé wala tasubbu alladhina yad'una min dunillah, ẹ má ṣe bú ohun tí àwọn èèyàn ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, fayasubbu Allaha adwan bighayri ilm, kó má wàá bú Allahu subhanahu wa ta'ala adwan látara pé wọ́n fẹ́ retaliate, bighayri ilmin, láláìsí ìmọ̀ kankan. So tẹ́ bá ti mú, tẹ́ mú àwọn ẹni tí a sọ yìí tí wọ́n relate ma láti fi retaliate pé ó bú àwọn òòṣà yín, wallahi àwọn ò ní problem. Kódà kò sí tó kàn mí pẹ̀lú pé ẹ bú padà, kò sí tó kàn mí pẹ̀lú pé ó bú yín mọ́, lópin ìgbà tẹ́ bá ti gbé gba ọ̀nà yẹn, torí kò kan èmi má bá wọn, kò kan ẹ̀sìn mi má bá wọn. Bọ́ ibi tó lè ti kan èmi, òun ni kẹ́ wá bú Ọlọ́run ọba nítorí pé ó bú àwọn òòṣà yín, òun gan fúnra lára rẹ̀ kò ní fara rọ, á fèsì fún lórí ẹ̀ tààrà. So torí ìmọ̀ ń bà wá nínú jẹ́ kéèyàn tọwọ́ bọ ẹ̀sìn wa ju wípé kó tọwọ́ bọ ìjọmọlúàbí tiwa lọ. Ó tẹ́ wa lọ́rùn kéèyàn bú àwa, kó ṣépè fún àwa, kó sọ ike tó bá fẹ́ lórí wa ju kó sọ fẹ́ sìn wa lọ. So táwọn èèyàn sì mọ eléyìí, kìí ṣe pé báwa ẹnu, but òun tiẹ̀, wallahi, personality rẹ̀ máa ń jẹ́ lógún gan. Wallahi alazim, tẹ́ bá fi lè ṣe gbogbo tí mo sọ yìí, wallahi inú rẹ̀ ó bàjẹ́ gan. So àtọ̀rọ̀lọ́wọ́ lọ́ba rẹ̀ dà kó mọ́ ṣáà ṣe àmàna rẹ̀, so àti àmàna tẹ̀yìn náà. So ẹ jẹ́ ká mọ̀ gbọ́rọ̀ rẹ̀ lọ.
Tí mo lè bá lágbára kó wá mú mi Nàìjíríà yìí, kí mo lè pa mí, kí mo lè ṣe ogun tó bá wù. Ṣàngó tó bá tó bẹ́ẹ̀ láti pa mí, tó bá pọ̀ wọ́n ní agbára láti pa mí o, tó bá pa mí ò ní jèrè wọ Ṣàngó. Nàìjíríà mo ti sọ yìí. Ògún o, tó bá lágbára láti pa mí, tó bá pa mí, kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó ń bọ̀gùn. Ìwọ Ṣàngó, tó bá pa mí kó tó péjọ 7, kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó bọ́ ẹ, ẹ níjọ jèrè pọ̀. Ọ̀yá o, sọ́yà tẹ̀fẹ̀ wá láti kí ló ń gba àdúgbò ọ̀yá ẹ̀ lọ, ẹ bá mi sọ. Aṣọ Òṣogbo ẹ̀bùn ló ti gbà. Ọ̀yá o, tó bá lágbára láti pa mí kó tó péjọ 7, tó bá wá pa mí ò ní kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó bọ́ ẹ. Èṣù o, tó bá lágbára láti pa mí kó tó péjọ 7, tó bá pa mí, kò ní dáa fún ẹ. Èmi sì èmi gbé ọrùn tèmi lé guillotine, mo gbélé ọmọ kó tó pọ̀ guillotine. Kí ni kò wà tó máa ń gbọ́ ọrùn láàjọ máa fi ń gé orí yìí láàjọ. Mo gbé ọrùn mi lé fún Ìsìlámù tó dá mi lójú.
Ìsìláàmù kọ́ ló gbé ọrùn rẹ lé fún eléyìn, Saheed Shittu. Ìsìláàmù kọ́ ló gbé ọrùn rẹ lé fún yẹn. Ìsìláàmù ò sọ pé kò sọ pé kò ní dáa fún òòṣà wọn. Tára rẹ ló ṣe. Tí wọ́n bá sì jáde tí wọ́n wàá bu ẹ, the best option láti fún wọn yẹn. The best thing tí wọ́n lè ṣe ni pé nínú ìdílé rẹ kí wọ́n tọwọ́ bọ̀ láti fi bú ọ padà. The best option fún wọn nù. Torí tí wọ́n bá fi lè bú Ọlọ́run ọba Allah, kò ní dùn ọ́ tó pé kí wọ́n bú àwọn ẹni tí ó já sí wípé wọ́n relate mẹ́ gangan tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀. So kò nílò ẹ̀ torí àti rí àpèjúwe ẹ̀ dáadáa nínú ọ̀rọ̀ ẹ̀. So torí Ìsìláàmù tó sọ pé o gbọ́rùn rẹ̀ kalẹ̀ fún pé kí wọ́n gé, Ìsìláàmù náà ló sọ pé kó má bú àwọn òòṣà wọn. So gbọ́n ju Ìsìláàmù lọ ni? Ẹ́ ṣó fẹ́ gbọ́n ju Ìsìláàmù lọ ni? Ó fẹ́ mọ Ìsìláàmù ju àwọn ẹni tí Allah bá dẹ́dà àbí ẹni tí Allah bá dẹ́dà gbé fún pé kó wá ṣàlàyé fún wa ni? Ẹ́ Saheed Shittu, Ìsìláàmù ológbọ́rùn rẹ̀ kalẹ̀ sí gilintin fún àbí kí ló gbó kan nǹkan náà? Ìsìláàmù kọ́ ló ṣe léyìn fún, ó ṣe léyìn fún orí ara rẹ̀.
Ìwà ọmọ àta ara rẹ̀, so ìwà ìlẹ́kọ̀ọ́ ara rẹ̀, òun ló fi ṣe léyùn. The best tó ń sì lè ṣe fún ẹni pé tó bá ti jáde, àìní ọmọlúàbí tí ò sí lára rẹ̀, òun náà ló yẹ kó wọ́n ṣe kí ni kó wọ́n fi fèsì fún ẹ. Àìlójútì tó fi ń bá wọn sọ̀rọ̀, tó fi ń bú àwọn òòṣà wọn lórí pé wọ́n ṣe kí ni wọ́n challenge ẹ, òun náà ló yẹ kó wọ́n fi bá ẹ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó bá relate papọ̀ mọ́ ìwọ yàtọ̀ sí Islam. So yàtọ̀ sí kí ni? Yàtọ̀ sí Islam. Torí mọ̀ pé tí wọ́n bá fi lè bú àwọn nǹkan kan tó relate papọ̀ mọ́, wallahi uqsimu billah, mo mọ̀lámọ̀dájú pé yóò bá òun nínú jẹ́ gan, yóò dùn ẹ́ gan, tá sì ti lápèjúwe rẹ̀. Ijó ní tí ustaz bó wọ́n ti ń pè wọ́n, so ustaz Abu Hanifa Tanimola, tí wọ́n jáde, tí wọ́n ṣàpèjúwe kékeré kan pẹ̀lú mọ́mẹ́, bó tẹ̀ já sí pé mi ò support ẹ̀, mi ò support ohun tí wọ́n ṣe lọ́jọ́ náà, tí mo sì sọ̀rọ̀ lórí ẹ̀ ipe a kò yẹ kí kíní lọ báyìí, kò yẹ kí kíní rí báyìí. Inú mi ò dùn sí lọ́jọ́ náà. So ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, nítorí àwọn èé fi òbí yàn búyàn direct ká máa sọ pé òbí rẹ báyìí, àwọn èé ṣe ẹn, kò sínú ẹ̀sìn wa. So but wọ́n wá fi ìgbà tí wọ́n ṣe ó rí bó ṣe dàrú lọ́jọ́ náà ní Saheed Shittu, ó dàrú gan. So ọ̀rọ̀ rẹ̀ ò tó lọ́jọ́ náà, ó dàrú gan átà títí dì sí gan. Mo mọ̀ pé kíní òun sì ń ja ẹnu jẹ ní ohun tí àfàtà ní mọ̀lá ṣe fún ẹ lọ́jọ́ náà. So wọ́n fún ẹ ní ìtọ́wò ohun tó máa ń ṣe fún àwọn kan, but ó gbà, ara rẹ̀ ò lè gbà, ó bá òun jẹ́, ó dùn ẹ́. So tìtorí rẹ̀ ó kúnnù tí mo fi ṣẹ̀rí fáwọn ẹni yìí pé tẹ́ ẹ bá fi lè bú nǹkan kan tó rí létí pẹ̀lú Saheed Shittu, yóò ká lára ju kẹ́ ẹ bú ẹ̀sìn wa lọ o. The best option kọ́ ni pé kẹ́ ẹ bú Islam nítorí pé ó bú òṣà yín o, kò ní dùn o, wallahi kò ní dùn o. Ó ti dákọ̀ màmá rẹ̀ fún yín nínú fídíò yìí. Wallahi, best option fún yín nù, best option fún yín nù. Mò ń sọ eléyìí nítorí pé so kò ní dùn tẹ́ bá fi lè bú Allah dẹ́dà látara ipò bú òṣà tí ń tẹ́yìn sìn, nítorí nínú tọ́lọ́bà ẹ̀dà ṣe léwọ̀ fún wa nú ẹ̀sìn wa ni pé ká bú àwọn ẹni tí wọ́n ń jọ́sìn fún nǹkan mi, àbí ká bú ohun tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn Allahu subhanahu wa ta'ala. Ìwọ̀ ní fún wa ká máa bú nǹkan bẹ́ẹ̀. So nítorí kọ́ wọ́n bá bú Allahu subhanahu wa ta'ala. So ìgbà tó ń dẹ̀ ti ṣe ìsìn gẹ́gẹ́ bí ti ṣe ń ṣe bọ̀, the best option fún yín ni pé ẹ kàn wọnú ilé rẹ̀, ohun tó bá wù yín tẹ́ lè bú nínú ilé rẹ̀, ẹ mú, ló bá tán. Ẹ mú ohun tẹ́ bá lè bú, ohun tẹ́ bá lè gbẹnu àtẹ́lù, ohun tẹ́ bá lè fẹnu lálàṣe nínú ìdílé rẹ̀, ẹ kàn ṣe, ló bá tán. Wallahi yóò dùn gan. So yóò dùn gan torí Islam kọ́ ló rán lélẹ́yìí. Ó yẹ ṣe kó já sí wípé ó ṣàṣìṣe. So bóyá ó fẹ́ sọ pé òun gbọ́rùn òun kalẹ̀ fún ẹbí rẹ̀, ẹ̀hẹ́n, ó lè ṣàìṣe, kò sẹ́ni tẹ́nu yí gbé. So ẹ kàn ṣe bẹ́ẹ̀ fún, ẹ ṣe kí ni, ẹ kàn ṣe bẹ́ẹ̀ fún. So ẹ ṣe bẹ́ẹ̀ fún, yóò tẹ́ lọ́rùn gan lọ́pọ̀lọpọ̀, torí àwa Islam tí wá sọ fún wa pé wala tasubbu alladhina yad'una min dunillahi fayasubbu Allaha adwan bighayri ilm. Ẹ má ṣe bú àwọn ẹni tí wọ́n ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, kó má bàa bú Allah subhanahu wa ta'ala látara pé wọ́n fẹ́ retaliate láláìsí ìmọ̀ kankan lọ́dọ̀ wọn. So ẹ̀hẹ́n, ìdínú tayyib.
Àní mi ò nídìí mi nítorí tí yan lọ́fìlà lóru, tí bá torí tí ń dìde lóru pé mo yan lọ́fìlà, kó má dà fún mi. Kí ni yan lọ́fìlà torí yìí o? Wàláì pé wàá dìde lóru, wọn Ọlọ́run jọ o, wọ́n dojú tì mí o, irọ́ mi ní ṣe kùrìsí yóò nìkan ni máa kà fún ẹrẹ́ sùn. Hello. Anti àṣàṣì tó confirm tó ayatal kùrìsí yìí láyé yìí kò sí gbogbo ní owó kò sí wo tó bá sàṣì ẹ, àní o máa ka kùrìsí yìí, àṣàṣì wọn ò lè ràn ẹ́. Tílẹ̀ bá fún ẹ, kò dá fún ẹ, kò ní kó lọ bá babaláwo, kò ní kó lọ bá pásítọ̀, kò ní kó.
Naam, tayyib. Lóòótọ́ èyí tí Saheed Shittu sọ bí báyìí, ohun tó dáa ló sọ nípa pé tí wọ́n bá ń ka Ayatul Kursi yìí, so àsàsí ò ní rányàn, kí wá tún sàsàsí nìkan, so aburú ò ní ṣèyàn, jàǹbá ò ní, àjálù ò ní jálù èèyàn. Kí n tún fi kún fún ọ ẹ̀ torí ọmọ kí wà ní àmọ̀ ṣàlàyé fún ẹ náà ni ó yọ báyìí sìn. So èyí tó sọ yìí ó correct ń bẹ̀. So nítorí ohun tó lẹ́rìí nínú ẹ̀sìn wa ni Ànábì sàlámù sọ pé ní bá fi lè ka Ayatul Kursi yìí ní àárọ̀, ipò Ọlọ́run bó sọ títí tí ó fi di alẹ́. Ẹni bá sì ka Ayatul Kursi yìí ẹyọ kan lálẹ́, Allah bá ẹ̀dá yóò fi iṣẹ́ ẹ̀ṣọ́ títí tí ó fi di ọjọ́ kejì. So eléyìí òótọ́ ló sọ tó sì lẹ́rìí nínú ẹ̀sìn wa. So tẹ́rì sí pọ̀ fún lọ́pọ̀lọpọ̀.
So tí a bá ń ka Ayatul Kursi yìí àtàwọn àyàtù mìíràn tá lọ bàrẹ́dà tó ṣe kí ni tó sọ̀kalẹ̀ fún àtànà sọ́dá múdẹ̀ kọ́ wa pé a lè máa ka àwọn nǹkan yìí fún ìṣọ́ra, bẹ́ẹ̀ dẹ̀ ni láti fi jọ́sìn fún Allahu subhanahu wa ta'ala, kò ní ṣe wọ́n. Òun náà níbi kí a máa ka kul a'udhu bi rabbil falak, kí a máa ka bí kul a'udhu bi rabbin nas, ẹ̀hẹ́n, àbí kí a máa ka amana Rasul bima unzila ilayhi min rabbi. So ìgbẹ̀yìn Suratul Baqara nìyẹn. So fún délé, gbogbo àwọn nǹkan yìí nínú àwọn nǹkan tí mùsùlùmí lè máa kà tí ó máa serve as ìṣọ́ra fún mùsùlùmí against èyíkéyìí aburú nìyẹn. So ẹ̀hẹ́n, eléyìí tó sọ yìí sìn, òdodo ló sọ ń bí báyìí, kò sọ ìbàjẹ́ ń bí. Àmọ́ ibi tó ti bú àwọn òòṣà yín, ẹ̀yin oníṣẹ̀ṣe, ibi tó ti bú àwọn òòṣà yín, mò ń sọ eléyìí nítorí pé mo mọ̀ pé ẹnìkan lè jáde, ó ṣe kẹ́nìkan jáde nínú àwọn oníṣẹ̀ṣe láti sọ pé kó wá fẹ́ fèsì fún Saheed Shittu. Tó rẹ̀ mo ṣe ń sọ pé ẹnikẹ́ni tí ó bá jáde láti fèsì fún Saheed Shittu, dákun, Ìsìlámù tí Ìsìlámù sọ ni pé kí àwọn mùsùlùmí kí wọ́n má bú òòṣà yín tẹ́ ń sìn yàtọ̀ sọ́lọ̀ wọn bá o. So ní ìsìn tí Ìsìlámù gangan fúnra lára rẹ̀ ti ṣàlàyé ohun tí ó kó sínú, so ohun tẹ́wàá ṣe ni pé ẹ wàá wò pé òkè Saheed Shittu, bóyá ó fẹ́, bóyá àwọn aráalé rẹ̀ ló fẹ́ represent tó fi ṣàìṣe sọ pé Ìsìlámù lòun fẹ́ represent pẹ̀lú bí ṣe ń bó ṣàyẹn, ẹ kàn wọnú ilé rẹ̀. So ẹ kàn wọnú ilé rẹ̀, ẹ̀hẹ́n, tẹ́ bá wọnú ilé rẹ̀ báwọn kò kàn wá mọ́. Ẹ̀mọ̀dí tí ò fi kàn wá, torí ohun tó ṣe fún yín, Ìsìláàmù kọ́ ló rán wa pé ká ṣe. Ohun tí Ìsìláàmù rán wa, òun làwa ti sọ yìí. Ẹ̀hẹ́n, tẹ́ bá wá bú padà, àbí ẹ bú ohun tó jáde lára rẹ̀ gangan, àbí ohun tó ń jáde lára wọn gangan, tẹ́ bá bú wọn, so táwa bá rí, àwa lè wò ń wò pé ah, ìgbà tóun náà bú àwọn ẹni tó yá sí pé wọn ohun táwọn nífẹ̀ẹ́ ni, tẹ́hun táwọn náà sì bú ohun tó jáde lára gan, àwọ̀ wò pé bá personal issue lẹ́jọ́ ń drag báwọn. So kí Allah bàrẹ́dà kó má ṣáà ṣe kíni, kó má ṣáà ṣe ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Tọ́ nínú àwọn ọ̀rọ̀ tí Saheed Shittu tún sọ, òun ni eléyìí.
Ìrọ̀láwọ̀ òwúrọ̀ yìí lè máa ń ṣe. Ẹ bá máa ń tẹ̀lé yín ẹ̀tẹ̀lẹ̀ tó bá jáde. Ìwà náà ààrẹ ti yí padà, gbogbo wa ti já pé rubbish lẹ́ ń ṣe. Ká máa lọ sí ilé ọlọ́ọ̀, ká máa lọ kàábà, ká máa lọ bẹ lọ́wọ́ pé wájú, ká máa tẹ̀lé yín ológun aláwọ̀ yìí, ẹ̀yẹ ẹlẹ́bọ̀ wèrè yìí lọ. Ṣé mo bẹ́ẹ̀? Ẹ bá ṣe wèrè, wèrè máa ṣe ogbó yìí. Tó túbọ̀ àtẹ̀yìn àtàwọn bàbá yín ni o. Gbogbo yín. So mi ní sọ bí ti mọ́ra íǹtì ẹni. Ìwọ tó sọjọ́ náà fún wa ká mọ́jọ́ tẹ́ máa mú. Sọjọ́ náà kò lè sọ bí tá máa mú. Sọjọ́ àbí màá lè sọ bí tá máa mú fún ẹ. Ìyẹn ṣe mistake. Máa sọ bí tá máa mú kí ibẹ̀ la máa lò. Ìwọ lè máa rò pé ibẹ̀ la máa lò, irọ́ o. Ibi tí mi bá fẹ́, ibi tí bá fẹ́ la máa lò. Yes, ibi tí mo fẹ́ rí, ibẹ̀ la máa lò. Torí mo trust yín. Èmi náà dẹ̀ máa dẹ̀ àṣù ẹ, ìkọ̀kọ̀ oníṣẹ́lẹ̀ sí ẹ. Ọ̀rọ̀ kan máa nù ẹ hàn nínú ẹ, ìfẹ́ tó fẹ́ nù ẹ. Wọ́n náà fojú ara ẹ rí pé ebi kan náà fẹ́ ṣe.
Tó tọ́yì, gbogbo alágbọ́n tí Saheed Shittu wí bí báyìí, ó tún bú àwọn òòṣà wọn náà nínú eléyìí náà ta play yìí. So ohun tá a sọ níbi èyí tó gba wájú yẹn, so òun náà la sọ níbi eléyìí náà yìí pé ẹ dákun, Ìsìláàmù ọ̀ràn yìí pé kó bú àwọn òòṣà yín o. Ẹnikẹ́ni tó bá fẹ́ wá fèsì fún, so kó dákun kó mọ bí ó ṣe fèsì fún Saheed Shittu, nítorí ohun tí Ìsìláàmù sọ gangan òun la ti sọ yìí. So ẹ̀hẹ́n, lóòótọ́ ojú ọ̀nà kọ́ ni kéèyàn máa ṣe kíni, kéèyàn máa jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah bàdẹ́dà. So ọ̀nà ànú ni kéèyàn mú nǹkan míì ní jọ́sìn yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, tó ń ti bẹ́ẹ̀ Allah bàdẹ́dà ṣe declare rẹ̀ bẹ́ẹ̀ náà, ó tún wá sọ fún wa papọ̀ mọ́ pé ẹ má wàá bú ohun tí wọ́n ń jọ́sìn fún yàtọ̀ sí Allah, kó má bàa bú Allahu subhanahu wa ta'ala. So eléyìí òun la sọ lórí èyí tí Saheed Shittu ṣe kíni, èyí tí Saheed Shittu ṣe yìí. So eléyìí lórí ọ̀rọ̀ Saheed Shittu. Nítorí àsìkò, àwọn lọ sílé àwọn Tìjàníyà báyìí. Ilé àwọn Tìjàníyà là ń lọ. Ustaz An-Nahwi ó ní nǹkan kan tí wọ́n ń ṣe. So ń farabalẹ̀ play ọ̀rọ̀ wọn yìí láti òkè délẹ̀. So láti òkè délẹ̀, almost 30 minutes òun ní bẹ́ẹ̀bẹ́ẹ̀. So ń play rẹ̀, ń ṣe kíni, ń play rẹ̀. Tí mo bá play rẹ̀, so tí wọ́n sọ tán, ìgbà wọn láyẹ̀ṣẹ̀ wá ṣe kíni, láyẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. So nítorí ìdí ni, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n tún ra wọn láṣìírí ń bí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Adúgbò fọlọ́run bàbá tí ó ga jùlọ, atọ́rọ̀ ìkásíkẹ́ fanabi sallallahu alayhi wa sallam. Àwọn ìṣòro Ọlọ́run bá nípa ìtàn nínú ẹ̀kọ́ ẹni ìgbé àti wọn àlùfáà tí wọ́n já wọn àlùfáà ẹ̀sìn, àwọn tí wọ́n ti lọ, ulama'u din, salaful umma, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọ́n. Àwọn tó wà láyé lónìí, Ọlọ́run kó sì bá dúró tì wọ́n. Ẹ̀rí jama, lónìí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan tó nídìí àlàyé. Àlàyé yẹn náà la gbọ́dọ̀ ṣe, torí pé àlàyé ní ó ní máa yanjú ọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí a fẹ́ yanjú, òun náà ni ọ̀rọ̀ tó kú sọ́nà méjì. Á mú kan nínú ọ̀rọ̀ Sheikh Ahmad Tijani Jalata Ali, ìkan lọ́rọ̀ Mawlana Sheikh Ibrahim Iyas Jalata Ali láṣàlàyé lórí kíní wọ̀nyí. Àkọ́kọ́ ń bẹ̀ ni ọ̀rọ̀ tí ó wà lórí wípé wọ́n sọ pé ẹni bá rí mi tó sì nífẹ̀ẹ́ mi yóò wà lìjẹ́nnà. Nígbà gbọ́rọ̀ yìí, èyí ó bẹ̀rẹ̀ pé kí làlàyé ọ̀rọ̀ yìí, torí kọ̀rọ̀ náà ọ̀rọ̀ tí ó wúwo lọ́pọ̀lọpọ̀ ni. Àmọ́ àwọn ẹni Ọlọ́run, kí wọ́n gbà lérò pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí? Àkọ́kọ́ mbẹ̀ ni pé kí wọ́n kọ́ lọ sínú Jawahirul Ma'ani ní nuska yìí tí ó wà ń ta púpọ̀, kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Nínú bẹ́ẹ̀, wọ́n ní Sheikh Tijani, that is a page 55, volume 1, wọ́n Sheikh Tijani sọ yìí pé akhbarani Sayyid Qutb sallallahu alaihi wasallam, náà sọ fún mi.
Ẹ gbọ́ o.
Zọtán ní fètètè láàmà láàmà, kì í sojú oorun. Kí ló náà níbi wí? Ó ní anta minal aminin, ìwọ Tijani o, ó wà nínú àwọn ẹni tọ́kàn rí ó balẹ̀. Wa kullu man ra'aka, ẹni bá sì rí ọ, minal aminin, ó wà ní tí kéde tọ́kàn rẹ̀ balẹ̀. In mata alal iman, tó ń tọ̀ ń bá kú lórí ìmánì. Wa kullu man ahsana ilayka bi khidmatin aw ghayriha, abẹ́ni tó bá ṣe dáadáa sí ọ pẹ̀lú bóyá khidma, bóyá ó tẹ̀lé ọ, sìn ọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yẹn pọ̀ tó fi désàlẹ̀ péjì, tó fẹ́ désàlẹ̀ péjì yẹn ni. Bọ̀ kí n sọ in ṣókí kí wọ́n lé ẹni bá rí ẹ Sheikh Tijani àti ẹni tó bá rí, ẹni tó bá rí ọ, àti àwọn ẹbí wọn àtàwọn kìnìkan tó fi di kí wọ́n ní àwọn kan sọ wípé Sheikh Tijani tó tí ó bá dà kìyàmà, tí n bá wà lẹ́nà, ìwọ ní somú o. Ṣé o ní tò ìlágbára kan, àmọ́ ànábì ní ẹni bá sọ fún mi. Ọ̀rọ̀ yìí ló wà nínú Jawahirul Ma'ani. Bọ́n fẹ́ ká wo ọwọ́ sàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀. Sheikh Tijani ní pé as'alu sayyidina Rasulullah, kí wọ́n bẹ̀rẹ̀ Islam léèrè, an yudammina li, ó wà mú bẹ́ẹ̀ ní tíra pé gbogbo ànábì lè pé ká ànábì kó fún mi ní assurance, wa li jami'i alladhina dhakartuhum fi hadha alkitabi, àti gbogbo àwọn tí mo dárúkọ wọn sínú tíra yìí, jami'a ma talabtu min Allah, gbogbo tí má bèèrè lọ́wọ́ Ọlọ́run ọba kọ́ lọ́wọ́ ọba ó fún mi, fi hadha alkitabi, nínú tíra yìí, dọ̀mánà yusilu ní assurance kí ni tí ó so mí pọ̀, wà jami'a alladhina dhakartu, àti gbogbo àwọn tí mo dárúkọ sínú tíra yìí. Wọ́n ní ànábì Islam wọ́n sọ pé kullu ma fi hadha alkitabi, gbogbo tó wà, gbogbo àwọn tó dárúkọ sínú tíra yìí, damantuhu laka, mo fún ọ ní assurance bí kí ni gbogbo wọn kọ́ wọn wà aljanna. Ṣe ní ọ̀rọ̀ yìí, àkọ́kọ́ mẹ́ ni pé fi nazar, a ní láti wòye sí hal sahhat nisbatu hadha al-kalam ila Sheikh Tijani. Sọ̀rọ̀ yìí, ǹjẹ́ Sheikh Tijani náà ló sọ? Ṣe rí, mo ti sọ̀rọ̀ tó pọ̀ lórí Jawahirul Ma'ani, lọ́rọ̀ táwọn afa sọ lórí nuskha, lórí kọ́pì tó wà tó káàkiri yìí, táwọn afa ní àwọn kan pọ̀ ń bẹ̀ tó jẹ́ sí pé manuscript yẹn, nǹkan kan ti wọnú ẹ̀. Àwọn èèyàn wọn mí sọ̀rọ̀ pé ẹ nígbà tá ní nǹkan mi wọnú ẹ̀, kí làwọn ń ka sí, kò túmọ̀ pé àwọn ọ̀rọ̀ Sheikh Tijani ò sí nínú ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Yanjú àwọn ọ̀rọ̀ wo wọ́n ṣe Tijani dandan fúnra wọn fi kọ́ ìdálẹ̀. Idha sami'tum anni shay'an, tẹ́ ẹ bá gbọ́ nǹkan pa mi, fazinuhu bi mizani shar'i, ẹ fi òṣùwọ̀n ṣẹ̀ríà ẹ fi wọn in wafaqahu, tó bá bá mu, fakhudhuhu, ẹ lò, wa in khalafa, tó bá ti yẹtọ̀ sí, fatrukuhu, ẹ fi lẹ̀. Ṣe wọn ni idha sami'tum anni shay'an, tẹ́ bá gbọ́ tó ń ṣe Tijani ẹ̀gbọ́n fọwọ́ ara wọn kọ tírà kalẹ̀, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìtọ́gbọ̀ wà látọ̀dọ̀ wọn ni. Mi ò tún ní padà síbi àwọn ọ̀rọ̀ tíra tí mo ti sọ, mo ṣàlàyé lórí ẹ̀ pé bí kọ́pì ṣe rí. Náà ṣé wàá rí ibi ìsàlàyé ni mo fẹ́ ká lọ táàfù mọ̀ pé ọ̀rọ̀ yìí a ní láti wòye sí wípé tó ṣé ìdí ni mo gbà náà bí léèrè yìí pé gbogbo àwọn tí mo kọ sínú tíra yìí, ṣé tíra Jawahirul Ma'ani, ṣé Sheikh Tijani ló kọ ni? Sheikh Tijani kọ́ ni wọ́n kọ́ o. Táàfù wọn ni ànábì òní yọ̀dá gbogbo tó gba àwọn tó kọ sínú tíra yìí o pátápátá, gbogbo wọn mo yọ̀ǹda àlùjánnà fún wọn. Nínú academic research, ìyàtọ̀ wà láàrin ẹni tí ń ka nǹkan kí n kàn máa ọ̀rọ̀ yìí nínú tíra o là ń ka o, àti ẹni tó fẹ́ ṣe research lórí àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ń sìn àwọn kan lò láti fi tako tọ̀ríkà Tìjàníyà without making any research.
Ok o.
Ọ̀rọ̀ yìí, ǹjẹ́ Sheikh Tìjàní gẹ́gẹ́ ló tiẹ̀ sọ àbáwọn kọ́? À ń sọ yìí pé Jawahirul Ma'ani sẹ́, àwọn errors wà mẹ́ ẹgbẹ́ Sheikh Tìjàní kọ́ ló sọ àwọn ọ̀rọ̀ yìí, táwọn àáfàá Tìjàníyà náà ti fi rinlẹ̀. Ẹlẹ́mìíràn ní ẹ̀wọ̀n kan àwọn ó túmọ̀ pé research ni àwọn àáfàá Tìjàníyà náà ti fi rinlẹ̀ pé àwọn kìíní yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀ tí e sọ̀rọ̀ Sheikh Tìjàní. Tó àwa rí pé ìgbà tí Sheikh Tìjàní ò ti kọ tíra, tá a sì rí bíbá yìí pé ó ní ànábì ní gbogbo tẹ́ ẹ̀kọ́ tó kọ sínú tíra yìí, mo fọ́n dọ̀mọ́ ni pé wọ́n wà lìjẹ́ náà. Ó túmọ̀ pé ọ̀rọ̀ yìí in research, ọ̀rọ̀ yìí ní bákanbákan, a ní láti wo dáadáa. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ Mawlana Sheikh Tijani lọ́tàlá ni wọ́n á dẹ̀ sọ̀dí fún wa. Àmọ́ kí n tó sọ̀dí yẹn, ọ̀rọ̀ kan wà tán gbé ìwáyà wá nínú tíra mi bíi pé Sheikh Tijani ní pé Jawahirul Ma'ani yìí o, ànábì ní kí n kó jọ. Ọ̀rọ̀ yẹn náà kò é sọ̀rọ̀ tí ó lálàáfíà lọ́dọ̀ Sheikh Tijani. Fáwọn afá ti yanjú ẹ̀, ìnáwó Sheikh Ahmad Sukairaji wọ́n yanjú ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí nínú ọ̀rọ̀ tó wà ń pèjì sí mọ̀ ká yìí, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Sheikh Tijani gangan, òun náà ni pé anta minal aminin.
Ẹ gbọ́ àbí?
Tijani o, ọ wà lórí ẹ̀tọ́ kan rẹ̀ balẹ̀, wà mọ́rọ̀ áàkà, àtẹni tó bá rí ọ, ọkàn rẹ̀ balẹ̀, ìmọ̀ọ́ta alẹ́ ìmán, tó náà bá kú lórí ìmánì. Kí n túmọ̀ pé ọ̀rọ̀ yìí kàlámù muqayyad, wípé ìwọ Tìjà, ìwọ Sheikh Tijani gan kọ́ kú lórí ìmánì, àtẹni tó bá tẹ̀lé ọ kó kú lórí kíni o, ẹni bá rí ọ kó kú lórí kíni o, lórí ìmánì. Eléyìí tí nísbà rẹ̀ jò tọ́ sí Sheikh Tijani rẹ̀ máa dẹ̀ mú.
Naam, ìyìn fẹ́ kí n dá dúró tẹ́lẹ̀. Mo fẹ́ kí n play gbogbo ọ̀rọ̀ An-Nahwi, gbogbo ọ̀rọ̀ àfá An-Nahwi kó tó di pé mo sọ̀rọ̀. Mo ń bọ̀ kẹ́ kí gbogbo ayé rí nǹkan tí An-Nahwi ń sọ̀rọ̀ ń pa. Jawahirul Ma'ani ní bẹ ń wájú wa yìí. Jawahirul Ma'ani ló ṣe kí ni, òun ló wà ń wájú wa yìí. So ohun tí Ustaz An-Nahwi ń sọ̀rọ̀ ń pa, ohun tí wọ́n ń sọ̀rọ̀ ń pa, òun náà rèé ń bí báyìí. Gbogbo full page rèé nínú Jawahirul Ma'ani. Tó kí wá ní Ustaz An-Nahwi ń sọ̀rọ̀ ń pa? Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ kan tí Ahmadu Tijani tó sọ sínú Jawahirul Ma'ani. Ustaz An-Nahwi wọ́n sọ pé ní page 55, volume 1, Jawahirul Ma'ani, nuskha yìí tó ṣe kíni, tó gbajúmọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Tó Ustaz An-Nahwi, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ní láàrin wa àti yín ipe tọ̀ original copy Jawahirul Ma'ani, àwa fẹ́ kẹ́ gbé jáde wá fáwọn èèyàn, ẹ sì tí ì rí gbé jáde wá fáwọn èèyàn hatta al'an, títí dìsìn. So lam tukhrij kitaba Jawahirul Ma'ani, ẹ tí mú tírà Jawahirul Ma'ani al-munaqqah wal-musahha Èyí tó yá sí pé wọ́n tú yẹ́lẹyẹ̀lẹ tí wọ́n sì sọ ohun tó yẹ tó Ahmadu Tijani sọ sínú ẹ̀ lóòótọ́ tí wọ́n sọ síbẹ̀ tí mú jáde fún wa. Èyí tó ń bẹ lọ́wọ́ wa yìí náà tó jẹ́ fake náà lẹ́ ń kà jáde ń gbogbo gbà, ó ti wá dá báwọn. Tó tọ́yẹ, wọ́n ní Ahmadu Tijani sọ nínú Jawahirul Ma'ani pé Annabi sallallahu alaihi wasallam fún òun nírò, akhbarani sayyidul wujudi yaqazatan la manama, ipe Annabi sallam fún òun Ahmadu Tijani nírò ní fètètè lójú máma ní gbangba táwọn ń ríra wọn, la manama, kìí ṣe lójú oorun. Qala li, Ahmadu Tijani sọ pé Annabi sọ fún òun ipe anta minal aminin, ipe rẹ̀ Ahmadu Tijani ó wà nínú àwọn ẹni tí wọ́n ti fọkàn balẹ̀. Wa kullu man ra'aka, gbogbo ẹni tó bá rí wa Ahmadu Tijani, minal aminin, òun náà bẹ̀rù ẹni tí ó ní fọkànbalẹ̀. In mata ala al-iman, tó bá ṣe kíni, tó bá kú lórí ìgbàgbọ́. Wa kullu man ahsana ilayka bi khidma aw ghayriha, ẹnikẹ́ni tó bá ṣe dáadáa sí wa Ahmadu Tijani, so ẹni tó bá ṣe dáadáa sí wa Ahmadu Tijani pẹ̀lú pé ó sìn ẹ́ àbí nǹkan míì tó yàtọ̀ sí pé ó sìn ẹ́, so òun náà wà nínú àwọn ẹni tó ń fọkànbalẹ̀. Wa kullu man at'amaka yadkhuluna aljanna, gbogbo ẹni tó bá fún ẹ lóúnjẹ jẹ, gbogbo wọn wọ́n wọ aljanna bila hisabin wala iqab, láláìsí ìṣirò kankan, láláìsí ìjìyà kankan. Tọ́ afa an-Nahwi wọ́n wá sọ yí pé ọ̀rọ̀ tí Amadu Tijani sọ ń bíbá yìí ta tú jáde yìí, ipe ọ̀rọ̀ tí Amadu Tijani sọ yìí gbaná sọlámù sọ fún wọn yìí, wọ́n sọ pé ọ̀rọ̀ náà wà muqayyad, that is wọ́n dé mọ́lẹ̀ pẹ̀lú nǹkan kan. So kí ni wọ́n fi dé mọ́lẹ̀? Wọ́n dé mọ́lẹ̀ pẹ̀lú pé kí wọ́n kú, kó ń tọ́ òun kú lórí kíni, kó kú lórí ìgbàgbọ́. So ohun tí Ustaz An-Nawawi sọ nìyẹn. Wọ́n wá ní ṣùgbọ́n ohun táwọn fi ṣàlàyé ọ̀rọ̀ yẹn, òun ni káwọn wá sísàlẹ̀ tíra yìí, ipe tá bá wá síbi ìsàlẹ̀ tíra yìí, ẹ má wo nǹkan o. So ẹ rí i pé ọ̀rọ̀ yìí báyìí nìsín, ọ̀rọ̀ yìí ojú ewé kan ló wà, abẹ́ topic kan ló wà nínú Jawahirul Ma'ani tí An-Nawawi fẹ́ yọ ibì kan kó ń bẹ̀ pé ọ̀rọ̀ Amadu Tijani rè, ọ̀rọ̀ Amadu Tijani kọ́ leléyìí. So kí ni An-Nawawi fẹ́ fi yọ kó pé tòkè tí Amadu Tijani ni, ti sàlẹ̀ kìí ṣe tí Amadu Tijani? Kò sí àfẹjọ́. So àfi kí ni àfẹjọ́? Nítorí abẹ́ ibì kan ni ọ̀rọ̀ yìí wà. So ọ̀rọ̀ yìí wọ́n jọ ń bọ̀ látòkè ni, ń bọ̀rọ̀ bọ̀ látòkè ni. Amadu Tijani tí wọ́n sọ pé ó gba tòkè yìí, Amadu Tijani tó sọ tòkè yìí, ọwọ́ rẹ̀ náà ni wọ́n ti gba ẹgbà wá àwọn èyí tó tẹ̀lé wá sísàlẹ̀ báyìí. So ọwọ́ rẹ̀ náà wọ́n ti gba àwọn èyí tó ṣe kíni tó wọ́n gbà wá sísàlẹ̀ báyìí. Lóòótọ́ Amadu Tijani ò jókòó kọ Jawahirul Ma'ani, gbogbo alámọ̀ ipa Amadu Tijani ò jókòó kọ Jawahirul Ma'ani fúnra rẹ̀. Ali Harazim òun ló kó àwọn ọ̀rọ̀ Amadu Tijani jọ sínú ẹ̀, ó sì gbé lọ bá Amadu Tijani nígbà tó kọ tán. Amadu Tijani sì sọ pé bẹ́ẹ̀ ni, ipe gbogbo tóun sọ sínú bẹ̀ tó kọ kalẹ̀ yún, ipe bó ṣe rí nìyẹn. So tọ́ kí wá ní Ustaz Nawawi sọ ní bíbá yìí pé kìí sọ̀rọ̀ Amadu Tijani, ipe kìí ṣe kíni, kìí ṣe ọ̀rọ̀ Ahmadu Tijani. Mo ń bọ̀. Tọ́ níbí báyìí Ustaz Nawawi sọ pé Amadu Tijani ó sọ pé as'alu sayyidana Rasulallah sallallahu alaihi wasallam, ipe òun Amadu Tijani ń béèrè lọ́wọ́ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, billah, òun béèrè lọ́wọ́ rẹ̀, òun fọlọ́wọ́n bá bẹ́, an yadmana li wa li jami'i alladhina dhakartuhum, kí annabi sallam kó fún òun ní garanti. So kìí ṣe an yudammina, an yadmana látara dọ́mina yadmanu dọ́manatan, dọ́mina yadmanu dọ́manatan. So àbí dọ́manan kìí ṣe ala wazni fa'ala.
Ẹ tẹ̀ tún rí tíra yín kà fa Ustaz Nahwi, tíra yín ẹ̀rí kà gan. So gbólóhùn yìí, fíìlì yìí, kìí ṣe waznu fa'ala ló bá wá. So waznu fa'ila yaf'alu, fa'ila yaf'alu, dọ́mínà yadmanu, kìí ṣe fa'ala yufa'ilu. Tó tọ́yìb, ẹ̀yin tẹ́ sọ fún wa yí pé tíra yín gan àmọ́nù tọ́, ẹ máa ṣe ra yín. Tọ́ Ahmadu Tijani sọ pé òun fi Ọlọ́run Ọba, òun fi bẹ Annabi sallam an yadmana li, kó fún òun ní garanti, wa li jami'i alladhina zakartuhum, kó sì fún gbogbo àwọn ẹni tó ń dákọ, fi hadha alkitab, nínú tíra yìí, ipe kún rí aljanna ọ̀fẹ́, ipe ká Annabi sallam fún òun ní garanti pé wọ́n rí aljanna wọ̀. So tọ́, kó fún òun ní garanti jami'a ma talabtu min Allahi li, ma talabta min Allahi li wa lahum. So ká Ànábì sallam fún òun garanti pé gbogbo ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba fóun àti fún àwọn eléyìn, fi hadha alkitab bí kamalihi kullihi. So gbogbo ohun tóun tọrọ fún Amadu Tijani tí ń bẹ nínú tíra yìí pátápátá, so ipe ká Ànábì sallam fóun garanti pé yóò ṣe kíni, ipe yóò rí bẹ́ẹ̀. So damanan yusiluni wa jami' alladhina zakartuhum fi hadha alkitab ila kulli ma talabtuhu. So garanti tó yá sí wípé yóò mú Amadu Tijani ní àsopọ̀ pẹ̀lú gbogbo ohun tóun sọ nínú tírà yìí, so àti gbogbo ohun tóun wá nínú tírà yìí, yóò mú ní àsopọ̀ lórí rẹ̀, minallahi, látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala, wa lahum. Àbíkẹ́ wa jami' alladhina zakartuhum, àti gbogbo àwọn ẹni tóun Amadu Tijani tóun dákọ, fi hadha alkitab, nínú tírà yìí, ila kulli ma talabtahu min Allahi li wa lahum, tí ó mú wọn lásopọ̀ débi tí Annabi sallamu tó tọrọ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba fún Amadu Tijani àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Fa ajaba sallallahu alaihi wasallam bi qawlihi sharif. Ó ní Annabi sallamu wá dáhùn pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé ipe kullu ma fi hadha alkitab, gbogbo tó wà nínú tírà Jawahirul Ma'ani yóò, so domintuhu lak, mo ti fún ẹ ní garanti lórí ẹ̀, dọ̀mánatan, ní garanti tó já sí wípé la tatakhallafu ank, garanti tí ò ní yapa ìwọ Ahmadu Tijani, wa anhum abadan, tí ó sì ní yapa àwọn náà. Òun ti ṣe kíni? Òun ti fún wọn. So òun ti ṣe kíni? Òun ti fún wọn. Tó Ustaz Anawi wá ń sọ pé ọ̀rọ̀ eléyìí, ipa Ahmadu Tijani kọ́ ló sọ, ipa Amadu Tijani kọ́ ló ṣe kíni, ipa Amadu Tijani kọ́ ló sọ, nítorí ipa Amadu Tijani kọ́ ló kọ tírà yìí. Ẹ Amadu Tijani náà kọ́ ló kọ tòkè yìí. So tòkè tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ yìí, tamadu Tijani sọ ń bẹ̀ yìí pé Anabi sallallahu alayhi wa sallam ó fún òun nírò ipe òun Amadu Tijani wà nínú àwọn ẹni ìfàyàbalẹ̀. Gbogbo ẹni tó bá sì rí òun Amadu Tijani, wọ́n wà nínú ìfàyàbalẹ̀, wọ́n wà nínú ìfọ̀kànbalẹ̀. So Amadu Tijani náà kọ́ ló kọ́, gẹ́gẹ́ bí ìjà sí wípé òun náà kọ́ ló fọwọ́ ara rẹ̀ kọ́ eléyìí. Ìkànnú àwọn ọmọ kéwù rẹ̀ ni wọ́n kọ́, tí wọ́n sì ìkànnú àwọn ọmọ kéwù rẹ̀ ni wọ́n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, tí wọ́n sì kọ́ kalẹ̀, tí wọ́n sì gbé lọ fún un. So tọ́ ohun tó bá fi lè mú yín támọ́dù Tijani ò kọ́ eléyìí, kò gbọ́dọ̀ kọ́ eléyìí. Ìyẹn àkọ́kọ́. And then ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ pé èyí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Amadu Tijani yìí, òun náà ni tòkè tamadu Tijani sọ ipá náà sọlá sọ fún mi pé anta minal aminin, ó wà nínú àwọn ẹni ìfàyàbalẹ̀, wa kullu man ra'aka minal aminin, gbogbo ẹni tó bá rí wa Amadu Tijani wà nínú ẹni ìfàyàbalẹ̀. So ẹ̀rí dà? Ibo ni Ànábì ti bá Amadu Tijani sọ? Ìgbà wo ni wọ́n sọ? Àsìkò wo ni wọ́n sọ? Ìlú wo ni wọ́n ti sọ? Ibo lànábì ti bá sọ? Àṣírí yín tú. So mo ti sọ fún yín pé wallahi ẹ ṣẹ̀ra yín ní fa Ustaz Nahui ẹ́. So èmi ti sọ fún yín pé wallahi ẹ wulẹ̀ ṣera yín ni. Tọ́ ọ̀rọ̀ tẹ́ sọ pé òun gangan ni ọ̀rọ̀ Amadu Tijani yìí, ìgbà náà sọlá mo sọ fún pé ó wà nínú àwọn ẹni ìfàyàbalẹ̀, ibo la nábì ti sọ fún ló ti sọ fún Amadu Tijani? Ẹ mú jáde fún mi. So ibo la nábì ti sọ fún? Ẹ mú àdìsí náà wá, ẹ mú alukurani náà wá, ibi tá nábì ti bá Amadu Tijani sọ. So àlónífẹ̀ẹ́nu ni ẹ wo bẹ́ẹ̀ ṣe múra yín. So tòkè yún lálàáfíà. Lẹ́yìn gbàtà Amadu Tijani sọ pé akhbarani sayyidul wujud lámàná yaqazatan lámànámà, níta gbangba, kìí ṣe lójú oorun, ní fètètè Amadu Tijani rán nẹ́bí, ànẹ́bí ń rí lójú ayé táàwà yìí.
Tọ́ ẹ wá fún alẹ́ rí pé ibi tí Amadu Tijani ti rí, ìgbà tó rí, àsìkò tó ń pàdé, ìlú tó ń ti pàdé, aṣọ tá nẹ́bí wọ̀ ìgbà tá Amadu Tijani pàdé ànẹ́bì. So àbí ìhòhò lànẹ́bì wá síbẹ̀ ni? Ìhòhò lànẹ́bì fi wá bá Amadu Tijani? So ẹ sọ̀rọ̀ aṣọ tá nẹ́bì wọ̀ wá bá ẹ́. So ọ̀rọ̀ yín kò nídìí, kò gbàsìkò. So in tí mo kàn fẹ́ yanjú náà ọ̀rọ̀ yín nù gbogbo ẹ̀ mọ́. So kò nídìí kí n ṣe kí ni, kí n play gbogbo ọ̀rọ̀ yín mọ́. So torí ẹ ti fi ọwọ́ ara yín, ẹ ti fi múra yín. So ẹ ti fi múra yín. Aṣọ wo la nẹ́bí wọ̀ fi pàdé Amadu Tijani? Ẹ ṣàlàyé fún àlùmọ́ nẹ́bí. So aṣọ wo òun la nẹ́bí sọ́lẹ́mù wọ̀ fi pàdé Ahmadu Tijani? So ibo lòun àtànẹ́bì ti pàdé, ìlú tó wọ́n ti pàdé, àdúgbò ibo wọ́n jókòó sí, irú aṣọ wo ni ànẹ́bì sallallahu alaihi wasallam, irú aṣọ wo ló wọ̀ tó fi pàdé Ahmadu Tijani? So ẹ fún alẹ́gbàwà rẹ̀ nínú ọ̀rọ̀ ànẹ́bì. So lọ́dọ̀ yín nìsín, ẹ rò pé bọ́yá ẹ ti rí ẹ̀rí láti fi sọ pé bọ́yá ọ̀rọ̀ báyìí ló ṣe báyìí nínú tírà Amadu Tijani, ọ̀rọ̀ báyìí ni ò ṣe báyìí nínú tírà Amadu Tijani. So ẹ gbọ́dọ̀ fún àwọn mùsùlùmí lẹ́rìí pé ibi tí Amadu Tijani ti pàdé ànábì rè, ìlú tí wọ́n ti pàdé ara wọn rè, àsìkò tí wọ́n pàdé rè, kódà irú aṣọ báyìí lànábì wọ̀ fi pàdé Amadu Tijani. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ fún wa lẹ́rìí lórí ẹ̀. So fún délé yìí, ẹni tó bá fẹ́ pè wọlé, inshallah al-azim, ibi báyìí ni a parí eléyìí sí lónìí, inshallah al-azim. So ọ̀rọ̀ yín kò nídìí kí a máa làágùn lórí ẹ̀. Mo tẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé ìfẹ́ fi yín tọ́píìkì, mo kàn fẹ́ mú ọ̀rọ̀ yín wọnú ọ̀rọ̀ ni. So ẹni tí ó bá pè, inshallah al-azim. Naam, salamu alaikum.
Salamu alaikum, Sheikh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú ọ̀nà, ẹ kú gbìyànjú o, kọ́nà bá a san ilé sọ lóore ni.
Naam, amin.
Àdẹ̀rí program tẹ́ tó ṣe ní offline náà, ah, Ọlọ́run ló lè ṣàánú èèyàn, kọ́nà bá a ṣàánú èèyàn, ọlá láwùrọ̀ ọ̀là kú ọ̀tá
Naam.
So ọ̀rọ̀ Saheed first one ẹ̀kọ́ ṣe yẹn, ṣé ti rí kọ́nà ṣe ẹ̀dá fún wa? Ẹ mọ̀ pé ẹ bá sọ pé kinní kan aláìmọ̀ kan ni kinní kan, ó mọ̀ dàbí bí aké bíi pé èèyàn kan fẹ́ mọ̀ bíi èèyàn kan ń bojú ẹ̀jẹ̀. Because àwọn kan tó fi ń wọ̀nyí sìn, ṣebí clear text lọ́nà sọ pé ká má bú wọn. Àbí ṣé ọmọ máa ṣàbí ṣe bí àfáà gbá àfáà lòun náà fẹ́ máa pèsè sí kinní náà, ṣebí àdís kílókè ànábì Alukurani àtàdís náà ló máa tẹ̀lé. Ibi kò tó máa gáìdì wọn lọ́lọ́run ní kò máa bu ọ̀bọ ìdẹ̀ ní ọba anaconda ìgbà tó jáde, ó lóun àti ẹni kò sọ pé kó wá bóun òòṣà àwọn òòṣà òun àtẹnudọ́ ní káwọn jọ dìbéètì àbí káwọn jọ challenge, ìwọ ló challenge. Ṣé tó bá padà wá sí tó wá sọ pé kíní kan kò ní ṣe kankan fáwọn òòṣà wọn, kò make sense kóun náà kó retract ẹ̀. Tó bá ń bá fa wàhálà personally, ó yàtọ̀ sí pé bí a pé kíní kan wá máa bó ṣà wọn. Gbọ́dọ̀ táwọn àwọn ẹlẹ́bọ bá jáde tọ́sìn bẹ́ẹ̀ ṣe sọ yẹn tọ̀rọ̀ ni o, dókítà lọ́lọ́run àtàtà lọ́lọ́run àti jáde o, ó lè tún lọ fẹnu kàn lọ́dún àwọn ọmọ fẹnu kàn àlá, kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń tẹ̀lé náà tó ní pé kinní kan tó pé wọ́n ń tẹ̀lé tẹ́wọ̀n náà ń tẹ̀lé sí ẹ̀kọ́ jáde sí kọ́ mu lọ́wọ́ dání kọ́ lè rí kọ́ sọ fún pé challenge between you and him tó wá pé ọ̀bọ̀ ẹ̀ fẹ́ ṣe májíìkì ni tẹ̀lé kó dẹ̀ lọ fi kù sí yù kó fi já lójú kọ́ lóun jẹ́ kí gbogbo ẹ̀ kó ẹ̀ mọ orúkọ bẹ́ẹ̀ wáyé pé wàá máa ṣe pè fún ìyẹn ní kẹ́ wá challenge nǹkan ó bọ́ sórí kinní òun bá àwọn òòṣà wọn táwọn tẹ́lẹ̀bọ náà bá jáde tó bá fọ kó wá fẹnu kan àlá, ṣé kò ṣe pé ó kàn fọ fowó ọwọ́ ìkéde lọ fi gbá ńlá nìyẹn? Ṣùgbọ́n náà bá a tún ṣe kó tó àwọn náà ṣe ọlá láwùláwà lákòó àti ìlàrí àdázìm.
Àmín.
Ṣẹ́ni ti àáfàá náà rí bàbá bẹ́ẹ̀ ṣe wá ti járáǹkì bàbá yẹn tó bá fẹ́ sọ̀rọ̀ kankan sí ọ gbọ́dọ̀ fún wa lẹ́rìí ibi tí Àmọ́dá Tìjàní tó ti pàdé ànábì. Ìwọ́n gbogbo ẹjọ́ tó rù rẹ̀ pé rọ́dọ̀ fi bẹ̀rẹ̀ súfì yẹn náà pé kíní kan pọ́n fún ní kíní kan fún Sàràtì Fàtí, wọ́n sọ fún pé máa wà lùjọ́ náà ẹ̀ àgbà nídìí ẹ̀rí. So ẹ̀rí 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 ẹnìkan wà tí bàbá yẹn tó bá ṣe ń rojọ́ mi, ẹ má comment lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́ tí ó bá ti fún wa lẹ́rìí ibi tí Amọ́dá Tìjàní ọba arọ ibi tó ti pàdé ànábì sàṣàlá tó wá dá súfì lẹ̀ fún tó wá ń dorí àwọn èèyàn rù, ó ní láti mú jáde ẹ̀rí yẹn la need. So ẹ ṣé gan sà.
Naam, jazakumullahu khair.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹni bá fẹ́ pè wọlé o. Naam. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam. Ẹ kú dédé ìwòyí sà.
Ẹ kú ìgbìyànjú, Sheikh.
Naam.
Ọlọ́run á bá wa san yín lẹ́san lóore.
Àmín.
Ẹ wo, inú mi dùn gan fún ọ̀rọ̀ Saheed tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn o. Sheikh, kí Allah kó ṣe àánú fún wa.
Àmín, àmín.
Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tóun máa fi ń ṣe ìgbésí ayé tí Saheed máa tó fi òpó òun ní ní ẹ̀rí láyé kò ju èpè lọ. Ẹ wo bẹ́ẹ̀ yín ṣe rọra ṣe dáwà tẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá challenge mùsùlùmí bó ṣe wà yẹn, nǹkan tẹ́yìn máa fi ṣe wáàsí fún ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ ànábì òun lè máa fi ṣe wáàsí fún. Ẹ máa invite ẹ wá sínú ẹ̀sìn ni, kò ní kí ìgbà tó jẹ́ pé Yorùbá ní ọwọ́ tó bá dilẹ̀ onírúurẹ́ máa ń sọ. Wọ́n ti mọ̀ pé òun náà láláìmọ̀ kan, ìgbà tó jẹ́ pé òun náà yẹpẹrẹ ti dé bá, kò sí nǹkan kan ju pé kóun náà máa wá àwọn ọ̀rọ̀ tí a máa dáriwo sílẹ̀. Ṣé mọ̀ nǹkan tí ò ní ìtumọ̀ rárá rárá. Ṣé ẹ mọ̀ pé Sheikh, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa challenge ẹ o, wọ́n ti challenge ẹ, challenge ẹ, challenge ẹ, ó ti accept challenge wọn. Kí tó ní eléyìí, arákùnrin tó ń challenge ẹ yìí onírọ́ ni o, ìyẹn máa ń parọ́ ni o. For the fact wípé ó like fìtínà, gbogbo nǹkan fìtínà, ẹ̀yin náà máa gbọ́rọ̀ lẹ́nu ẹni tó pèrè ẹ̀ ní tó lòun represent Islam, òun máa káwọn jàǹdùkú, ó wá ń dárúkọ àwọn ọmọ ọ̀ta, àwọn ọmọ gáràjì, òun máa kó wọn kiri. Ẹ̀yin náà wò, ṣé yàn ọmọ yìí? Sheikh, honestly speaking, bọ̀bọ́ yìí ní ìdí kan attend sí nǹkan kan ò right pẹ̀lú ẹ̀. Ó kàn feel pé bóyá òun wà òkè ni, bọ̀bọ́ yìí ò wà òkè rárá rárá. Islam lòun ń jà fún, ìwọ ló wà á pariwo bó ń jà fún Islam, àbáwọn èèyàn ló máa rí bó ń jà fún Islam. Bó tiẹ̀ ṣe ń sọ yẹn lásán gan-an, ó ti show pé fake nìyẹn. Islam ni wọ́n ń jà fún o, ìwọ ni ìwọ ló Islam ló represent ìwọ Saheed. Ṣé ìwọ tó ló gbọ́rùn ẹ sílẹ̀ fún ó gbé sórí guillotine gbà kan náà kan lélẹ̀ tó padà gbé kúrò, ṣé o fẹ́ ká believe ẹ, Saheed? Ìwọ gbọ́rùn ẹ sórí guillotine, máa tan ara ẹ, Islam ló ń jà fún. Ọlọ́run á ṣàánú fún wa, kò ní dójú tì wá o. Ẹ̀yin ìwọ ẹlẹ́bọ yẹn, a fẹ́ rọ̀ ẹ́ o wípé bọ̀bọ́ yìí ò represent Islam o. Bọ̀bọ́ yìí, as a matter of fact, ó go against nǹkan tí Allah pa wá láṣẹ nínú Alukur'an. Ọlọ́run ọba ní kán má bu Ọlọ́run yín títí bẹ̀rù kọ́ o, títí wípé kẹ́yìn náà má pẹ̀lú àìmọ̀ kan kẹ́ ẹ má fi máa bu Ọlọ́run ọba Allah pẹ̀lú àìmọ̀ kan. Reason nìyẹn o, kò kí ń ṣe pé nǹkan bẹ̀rù yín o. Ní tí Allah pa wá láṣẹ nìyẹn. Ọlọ́run ọba yín tó ń bú yẹn ló búra pẹ̀lú orúkọ Allah, ó go against ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. So ìyẹn ò ṣe nǹkan kan. Mo wá fẹ́ rọ àwọn people yẹn, n tó lè dùn dáadáa lódodo, tẹ́ ẹ bá bú Allah, ìwọ̀nba ló máa dùn mọ́ ẹ. Ó lẹ́bi, wọ́n ní kọ́mọdé bá máa dáràn ló ṣe máa ń lórúkọ, ó lórúkọ ẹbí ẹ̀, ó dẹ̀ láwọn ẹbí ẹ̀. Ẹ ṣáà tẹ̀lé lọ sí rí àyẹn, Ọlọ́run àbá yanjú ẹ̀. So ìyẹn máa dùn dáadáa torí ara ẹ̀ ò kí ń gbà. Tẹ́ ẹ bá bú Islam, tẹ́ ẹ bá bọ́ Ọlọ́run ọba, inú ẹ̀ kò lè ṣe ní nǹkan kan. Á kàn wò yín níran. Ìgbà tó bá máa padà jáde, á lóun ti ń observe àwọn kan pé ó yẹ kán sọ̀rọ̀, ó fẹ́ káwọn kan jà fún ni o. So Ọlọ́run dẹ̀ ti ṣe wọn, àwọn àfa ò jà fún mọ́ǹsìn.
Ikú ẹ̀ ń sìn Saheed, òun dákú ẹ̀ kù ni. Gbogbo ọrùn ẹ tó gbé sórí guillotine fún Islam, gbé kúrò. O ò represent Islam. Tó bá gbé síbẹ̀ fara ẹ̀, wàhálà àti gbèsè ayé ẹ̀ nìyẹn. Tó Ọlọ́run á bá yanjú ẹ̀. Kí Allah kó bá wa sọ yín ní ẹ̀sùn lórí.
Àmín, àmín.
Ẹn mi tó wá ní comment kékeré kan tí ẹ bá gbà mí láàyè, Sheikh.
Naam.
Wọ́n ní dó kò kí ń gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú personality ẹ̀ kì í ṣe.
Naam.
Even secretly gan, ẹ máa ń sọ pé ká kúrò níbẹ̀ ni, but wọ́n ní Alifulani, ẹ má bínú Sheikh o, wọ́n ló ń threaten pé kéèyàn kan dárúkọ ẹ̀, ẹ̀ tán bá dárúkọ ẹ̀, wọ́n máa fọlọ́pàá múyàn. Alifulani, ìlú wo ló fi òpó tí ń operate náà? Ṣé orúkọ rẹ̀ tán bá dá láì defame ẹ̀, láì parọ́ mọ́ ẹ̀, tó ti feel pé Nàìjíríà dẹ̀ ti bàjẹ́ dé level pọ́lọ́pàá máa gbéyàn náà nìyẹn? Ṣé o feel pé bóyá system yẹn ti wà messed up to that extent wípé for mentioning your name alone, ó ti warrant kan lọ arrest èèyàn? Alifulani ò ń joke. Àwa la sọ tẹ́lẹ̀, àwa náà la tún máa tún sọ lénìí. Gbogbo mùsùlùmí tó bá ń retí bó fẹ́ bá Ọlọ́run ọba pàdé dáadáa, come stay away from you, because o ò ní lékún àwọn èèyàn pẹ̀lú ìbẹ̀rù Allah, o ò ní lékún ìmánì àwọn èèyàn. Kò sí nǹkan kan tó máa jáde tó ní í ṣe pẹ̀lú oneness of Allah nínú preaching ẹ̀, Alifulani, ju gbogbo rándanrandan lọ. Alifulani, àwa la sọ, àtúntún sọ, kò sí nǹkan kan tó o lè ṣe. Alifulani, bóyá yẹn wá wà nínú pọ́n borúkọ ẹ jẹ́, nítorí bá wà lè ṣe kò ṣe dáadáa, ẹ ò lè dá nǹkan kan. Alifulani, àwa ò ní borúkọ ẹ jẹ́, àní parọ́ mọ́ ẹ. Tó o bá ń wá ẹni tó borúkọ ẹ jẹ́, Saheed ni kò lọ bá àtàwọn èèyàn ẹ. Àwọn náà ń parọ́ mọ́ ẹ, àwa ò parọ́ mọ́ ẹ. Ibi táwa ti ṣiṣẹ́ àti túbá lọ́sọ́dọ̀ Ọlọ́run, kí Allah kó ṣàforíjì fún wa. Ọkọ wa máa threatening àwọn èèyàn. Ṣé Sheikh Yelma yìí máa rí nǹkan? Kí ló wà lára ẹ tó fẹ́ fi máa sọ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹ? Ṣé mọ̀ ló ní Alifulani? Wọ́n bí títí ẹ fásálàtù ni ó ń sí nínú àwọn àáfàá. Ṣé àáfàá máa ń lọ ságbo eléré lọ náwó ni? Ẹ má bínú, Sheikh o. Tó o ò sí ní league, o ò sí ní league ẹni tí àǹfààá wa máa bá ẹ sọ̀rọ̀ láíláí. Ṣé mọ̀ ló ní ni àbí o ò tiẹ̀ ó kéré tán pátápátá, o ò tiẹ̀ tún wá ní nǹkan kan tó máa fi máa bá ẹ sọ̀rọ̀ lórí mímọ̀, because kò sí mímọ̀ kankan lára ẹ. Lọ gbájúmọ́ sàlátù ẹ, kọ́ lóun kó láì kó má kó kú sórí ẹ̀. Tó wọn à ní nǹkan kan sọ pẹ̀lú ẹ. Ṣùgbọ́n tó bá kọjá ẹnu àlà, tó bá sọ nǹkan tọ́lọ́run ò sọ, Alifulani, a máa fún ẹ ní èsì. Wọ́n ló tọrọ because mi ò ń gbọ́rọ̀ ẹ. Wọ́n ló sọ pé kọ́lọ́ máa ẹ̀ kó sì sọ àdúrà tó dáa ló ṣe fara ẹ. Ọlọ́run ní jẹ́ kó sì sọ o. Bọ̀ wípé tó bá sọ nǹkan kan nínú ẹ̀sìn Islam, Alifulani, all over the world ni àwọn àáfàá ẹ̀sìn tí ń ṣe iṣẹ́ yìí. Máa rò pé bóyá Sheikh Ahmed, àwọn alùsùnà ló nìkan, Nàìjíríà nìkan náà ti ń ṣe. Wọ́n ń ṣe all over the world. Sheikh, ní UK, there is a place, ibì kan wà tí wọ́n ń pè ní Hyde Park. Ẹ ṣáà mọ̀, ẹ máa ń rí, tẹ máa ń post fídíò Sheikh ṣe Shams ni.
Shamsi.
Pẹ̀lú gbogbo Shamsi, Hyde Park náà wà. Ọlọ́pàá ló surround wọn. Christian máa wà níbẹ̀, Jew máa wà níbẹ̀, Muslim máa wà níbẹ̀, free thinker, anybody máa wá, Hindu máa wà níbẹ̀, Sikh máa wà níbẹ̀. Wọ́n á wá máa ṣe debate lóríṣiríṣi. Ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n. Kò sí nǹkan kan tí ọlọ́pàá ò fi nǹkan kan ṣèyàn kankan nínú wọn. Wọ́n tún protect wọn ni. Wọ́n ní everybody ní freedom àti challenge ara wọn. Wọ́n dẹ̀ ń dárúkọ ara wọn tó kò fàjà. Wọ́n máa parọ́ mẹ́sìn, wọ́n á parọ́ mọ́ Islam, wọ́n á parọ́ mọ́ ànábì. Àwọn mùsùlùmí dẹ̀ máa defend ẹ̀. Wọ́n á bára wọn jà, ọlọ́pàá ò múyàn. Báwo ni kó o sọ nǹkan tí ò dá nínú ẹ̀sìn, kán wá response ẹ ṣe wá jọ mọ́ kó wá máa make empty threat? Alifulani ò máa bàjẹ́ o. Ìwọ ń sọ pé Interpol máa gbé àwọn èèyàn tó bá dárúkọ Interpol fún ìwọ Alifulani. O mọ tó ń fi Interpol ṣe wípé èèyàn kan wá dárúkọ ẹ, wọ́n fún ẹ ní reputation, òun lọ́lọ́pàá máa òun náà abuse power nìyẹn. Bóyá agbára kan ti dọ́wọ́ ẹ̀ torí pé wúwo náà campaign díẹ̀ fáwọn Lagos State Government, o ti wá fi pé bóyá o ti wá fẹ́ lo link yẹn kó wá máa fi threaten àwọn èèyàn. Wọn kì í threaten títí wa, Alifulani.
Because a ní gbà fún yín láéláé. Àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ, ó tiẹ̀ sí ní level ẹ̀ ń tá a máa bá ṣe nǹkan kan rárá rárá, because ọ̀rọ̀ ẹ̀sìn ò yí ẹ. Tó o bá ń ṣàṣàlátù, wàhálà àti tiẹ̀ nìyẹn. So má threaten títí wa o, lọ máa threaten àwọn èèyàn yín, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. So Sheikh, Ọlọ́run ojú òní tì yín o, ojú òní tí gbogbo wa o. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Barakallahu fikum. Amin, amin.
Jazakumullah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹni tó bá fẹ́ pè wọlé o. Naam, salaam alaikum.
Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ya Sheikh.
Naam.
Ẹkú ètò.
Akúdédé wòye o.
Ẹkú jihadi gbogbo gbà.
Naam.
Allah ò ní gba àlàáfíà yín.
Àmín.
Gbogbo ìmọ̀ràn ta lórí yín lójoojúmọ́, torí ìmọ̀ràn ta ń lọ, ìmọ̀ràn ta ń lọ, ìmọ̀ràn ta ò dúró lórí yín. Àwa náà dẹ̀ ń fi àdúrà àti gbogbo nǹkan tá a bá ní, àfi ń tì sọ́dọ̀ Allah pé gbogbo ìmọ̀ràn wọn ní orí yín, orí wọn ló wọn máa dà lé lórí.
Insha Allah.
Tó bá kú kẹ̀kẹ́ kí mọ̀ràn wọn fẹ́ ṣẹ lórí yín, àwọn màláìkà wọn á tẹ̀léra wọn ní ìjọ jíjọ, wọn á ṣe wọn bó ṣe ṣe ń ṣojú. Tó bá kú kẹ̀rẹ̀, Sheikh, pé kí àwọn kí ìmọ̀ràn wọn ò kó fẹ́ ṣẹ ní orí yín, lọ́lá orúkọ Allah subhanahu wa ta'ala, lọ́lá agbára ẹ̀, tabaraka allazi bi hadil mulk wa huwa ala kulli shay'in qadir. Àwọn màláìkà máa sọ níjọ níjọ, á dẹ̀ máa dà lé wọn lórí. Ṣé rí ọ̀rọ̀ yẹn, ó pín sí ọ̀nà oríṣiríṣi, ó pín sọ́nà oríṣiríṣi. Kí Allah kó ṣàánú wa. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí threatening ní 21st century, kéèyàn kan máa dúró kó máa President Bola Ahmed Tinubu kò lọ wo orí social media, bó ṣe ń bú wọn lóríṣiríṣi, bó ṣe ń bú bàbá lóríṣiríṣi, táwọn èèyàn ń sọ̀rọ̀ sí lóríṣiríṣi. Kọ́ lọ wo social media, kọ́ lọ wo the whole American president, bí wọ́n ṣe ń bú wọn lórí social media.
Naam.
Ìwọ kan wá nítorí pé wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀sìn, wá nítorí pé ẹ kìíní kan, ṣé wọ́n dì fíìmù ẹ̀? Tó bá ti gbé àwọ̀ Islam wọ̀, tó bá ti ní nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tó bá ti ń ṣe, tó bá ti ń rìn ní ìlànà pé Islam ló fi ń ṣe, wàá máa gba èsì, wàá máa gbórúkọ ẹ̀. Kò possible. Ṣe ṣáà discuss Dangote bí báyìí? Afáàlì Fúlàní ṣáà discuss Dangote bí báyìí? Àbá discuss ẹ̀wọ̀n kìlọ̀ Michael Ọ̀tẹ́dọ́lá? Àbá discuss àwọn celebrities níbí báyìí? Tó bá ti ń rìn nílànà pé Islam ló ń rìn, tí gbogbo nǹkan tó ń ṣe, gbogbo activities ẹ is connecting with the Islam, wàá máa gbórúkọ ẹ̀, wàá dẹ̀ máa gbèsì nínú nǹkan tó bá ń ṣe lórí ẹ̀. Provided your activities are not related to something pertaining to Islam. As long as your activities are relating to anything pertaining to the Islam, your name will be mentioned and you will have response to everything you are doing. Get that clear now. This is 21st century. Ẹni tó yẹ kẹ́ máa fi ọlọ́pàá kẹ́ máa fi threatening, òun lẹ́jọ́ ń ṣọ̀rẹ́ ń sìn. Ẹni tó yẹ kẹ́ máa fi ọlọ́pàá threatening, Avali Fulani, òun lẹ́ ń ẹni tó yẹ kẹ́ máa fi ọlọ́pàá threatening, òun lẹ́jọ́ ń ṣọ̀rẹ́ ń sìn. Ẹni tó bà.
Career, ó pẹ̀lú àwọn tó ba career yín jẹ́ nísìnyí, lè wọ US. Ó pẹ̀lú àwọn tí wọ́n ba orúkọ yín jẹ́. Tó bá níyàn ń ba orúkọ yàn jẹ́, Àfáàlì Fúlàní, Saheed Shittu, níbi tí ó polongo yín dé, níbi tó polongo ìbá orúkọ yín jẹ́ dé. Ẹni tẹ bá wọ, tẹ fẹ́ arrest, tẹ fẹ́ bínú sí, tẹ tínú yín fẹ́, òun ni Saheed Shittu. Ṣó ti yé yín? So iṣẹ́ rí gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ lè paná òdodo o, ẹ lè ní kọ́ máa sòdodo mọ́ o, ẹ lè paná òdodo láéláé. Mẹ́wàá yín ò tó bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ paná òdodo, ẹ lọ kàtàn, wọ́n máa ń bá lọ ni, wọ́n máa ń padà bá lọ ni. So pé ẹ fẹ́ threaten yàn, ẹ kọ́kọ́ lọ threaten Saheed Shittu, ẹni tó ba career yín jẹ́ pátápátá nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn ni nǹkan tá a bá ń sọ lórí bíbà yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni, nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni. À ń sọ̀rọ̀ personality. Ẹni tó ń sọ̀rọ̀ personality dẹ̀ máa ń ba career èèyàn jẹ́ pátápátá ni. Ẹni tó ń sọ òun ni Saheed Shittu, ẹni tó yẹ kẹ́ kọ́kọ́ lọ fọlọ́pàá mú òun nìyẹn. Òun ni a bá jẹjọ́ bára yín ṣọ̀rẹ́ yín sìn. So definitely ẹ fẹ́ paná òdodo ni, kò dẹ̀ possible. Àfáàlì Fúlàní, wallahi kò possible. Mẹ́wàá yóò tó bẹ́ẹ̀, ẹ máa bá lọ ni. Tẹ bá lódodo lẹ fẹ́ tápò o, tẹ bá ti tó bá ti jẹ́ pé òdodo lẹ fẹ́ tápò o, ẹ máa bá lọ ni. Torí àwọn màláìkà máa sọ̀kalẹ̀ níjọ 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 tí wọ́n máa wá dúró ti òdodo. Níbi tó òdodo bá wà, ibẹ̀ ló máa dúró sí. Tí ò bá ṣe pé àbòsí tó wà ń bẹ̀, Saheed tó yẹ kẹ́ mú, tó bà career yín jẹ́ pátápátá. Abẹ́ ẹ mọ gravity nǹkan tí Saheed Shittu ṣe fún yín ni, Àfáàlì Fúlàní. Ṣe mọ gravity nǹkan tó ṣe fún yín? Tẹ bá wíyàn tẹ fẹ́ mú, ẹ tẹ máa kọ́kọ́ mú nìyẹn. Ẹ má ṣe yẹn rárá o, ẹ má ṣe yẹn rárá. Ẹ wo Saheed Shittu, tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni, kò lè tó yẹn. Ṣùgbọ́n dìfẹ́ mọ̀ àwọn àfà, ó parọ́ pé wọ́n gbowó kò bí prison. Ṣáwọn àfà ṣán lè ṣé wọ́n threaten ẹ̀ ni? Wọ́n threaten ẹ̀, wọ́n threaten ẹ̀ because wọ́n mọ̀ pé orí òdodo làwọn mọ̀ pé òdodo làwọn ń sọ, wọ́n mọ̀ pé orí òdodo làwọn sọ, kò pín wọn. Torí ẹ̀ ló ṣe pín wọn. Ẹ ti mọ̀ pé òdodo ló ń bá yín sọ lẹ ṣe ń sọ̀rọ̀ nípa pé threaten pé wọ́n máa mí ọ̀kan. Ẹ ti mọ̀ pé òdodo nìkan tí wọ́n ń bá yín sọ lẹ ṣe threaten. Ṣé Saheed Shittu ṣé kò threaten ẹ ọ kò parọ́, kò defame àwọn àfáàdì tó ní wọ́n gbowó kò yí prison? Ṣé àwọn àfáà threaten ẹ? Ṣe gbọ́ ní statement of threat lẹ́nu wọn rí pẹ̀lú gravity nǹkan tó ṣe yẹn, tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá wá case yẹn pẹ̀lú ẹ̀, kò ní bọ́nú ẹ̀? Tó dẹ̀ pé tó bá take up case yẹn pẹ̀lú Saheed Shittu, wàláì, mo fi rọ́bìlì kábà ṣẹlẹ̀ rí, kò ní bọ́nú ẹ̀. Ẹ̀ṣẹ̀ gbọ́ statement of threat kankan lẹ́nu wọn rí? Because wọ́n mọ̀ pé òdodo, orí òdodo làwọn wà. So torí ẹ̀ ló ṣe move wọn. Tẹ́yìn náà bá wà lórí òdodo lórí nǹkan tẹ́yìn ṣe, kò yẹ kó move yín. Ló ti yé yín, Àfáàlì Fúlàní, tó bá yẹ kó rí òdodo lẹ wà, ẹ mọ̀ pé orí òdodo nìkan tẹ́ ń ṣe. Gbogbo nǹkan, gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n bá yín sọ, kò yẹ kó move yín, kò ní move yín náà ní. So sheik, kọ́lọ́n kó ṣàánú wa, àní dààmú. Ó ti yé yín, agbára ọ̀tá kò ní ká yín. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Barakallahu fikum. Assalamu alaikum. Wa alaikum assalam.
Allah subhanahu wa ta'ala bá wa ṣe dáadáa fún yín.
Àmín, àtẹ̀yìn náà bi iznillah.
Kálá járe yín pẹ́ lórí dáadáa.
Àmín, àtẹ̀yìn.
Ẹ̀mí gbogbo àlàáfíà tó rẹ̀ fún yín.
Àmín.
Iṣẹ́ aláàtẹ̀gbé dání kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín o.
Ẹ̀rọ bá àwọn ṣàdúrà fún yín ni. Àwọn ṣàdúrà. Náà, nǹkan bíi mẹ́ta ló fẹ́ dá sí.
Naam.
Ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ Abu Adam, abẹ Allah kálàbà wa ṣe ìdáyà fún.
Àmín.
Gẹ́gẹ́ bẹ́ ṣe máa ń ṣàdúrà fún. Nǹkan tí àwọn máa ń dùn lé lórí nìyẹn. Pé bẹ́ẹ̀ kò sí pé bá ti fẹ́ sọ̀rọ̀ Abu Adam, ẹ tún ṣàdúrà fún Abu Adam. Àdúrà lè máa ń ṣe. Nígbà tí Abu Adam wà pẹ̀lú àwọn onísúnà òdodo, àwọn tó dúró di súnà òdodo, irú mistake tí Abu Adam ṣe nígbà tó ní ee bàbá Fatima ee àgbà wọlé, àwọn àáfàá wa wọ́n ti pe Abu Adam ṣàkíyèsí. Wọn ò ní fún ní excuse ìltìfáàtì tó mú wá ṣéèkì. Wọn ò ní fún ní excuse tí àwọn àáfàá tó ń bá ṣe nísìn tí wọ́n fún wọn ní kò ní ń gbé excuse yẹn wá. Wọ́n correct ẹ̀ pé nǹkan tẹ́ ṣe yẹn o, bóyá ẹnu bẹ yín ni o, ẹ lọ ẹ try àti kẹlẹ́ adjust o. Ẹ wá sọ náà sheik, àti ìgbà tí àbọ̀dẹ̀ sọ pé tó ibi tí mo tò sí rèé, tí wọ́n ti sọ wá lórúkọ tí wọn ò rí ẹ̀rí mú wá pẹ̀lú wọ́n bàtàbàtà àti òun àtàwọn àfáà rẹ̀ tí wọ́n pa mọ́ wa, tí wọ́n ti pa mọ́ wa, tí wọ́n rí ẹ̀rí mú wá dòní olónìí. Ẹ sọ ọ̀rọ̀ àhesọ kan, ọ̀rọ̀ àsọjánu kan tí Abu Adam ti sọ tí àwọn tó gbà láàfáà tí wọ́n ti jáde tí wọ́n ti ṣe correction fún lé lórí. Kò sí ṣèkì, kò sí ṣèkì. Àìmọye ìgbà kódà àlèmọ́ kùtù bí kálàbà máa ṣe ra fún wọn. Tí wọ́n sọ pé àwọn ọmọ ń bá àfáà sọ̀rọ̀ láìmọye ìgbà. Ṣé kàmọ́dé ìbọn kálàbà ṣe ra fún wọn, àwọn náà mọ́ ń bá wọn sọ̀rọ̀ láìmọye ìgbà. Tó mọ́ ṣe correction fún pé nǹkan tẹ́ ṣe yóò dá tó, kò dá tó. Láti ìgbà tó tún wá lọ síbi tí wọ́n lọ, torí ó dìdí sọ pé òun bá wọn ṣe mọ́ ni, ó dìdí sọ pé òun ò ṣe súnà mọ́ ni, nípa ibi tóun tò sí rèé, àti wọn mú kọ̀lú àfún ibi tóun tò sí, ibi tóun tò sí rèé. Láti kó tún wá ṣe gbogbo nǹkan tó ń ṣe, àwọn àáfàá tó jẹ́ àáfàá rẹ̀ wọn ò wá jáde láti ṣe correction kan fún pẹ̀lú gbogbo ìbàjẹ́ tó ń ṣe sínú ẹ̀sìn Allah. What is known for is defamation. He has defamed most of our scholars. Ìgbà wo làwọn àáfàá rẹ̀ jáde pé ah, nǹkan tó sọ yìí o, ah, ẹnu bí ẹnu lọ tún ṣe? Kò ṣe.
Naam.
Ó tún wá dè mí lónìí. Ah, kálàbà mi ṣẹlẹ̀ fún yín, ẹ wá bá wa yẹn nẹ̀ náà, ẹ bá wa tú ọ̀ ẹ mọ̀ kí ọ̀rọ̀ ta kókó, ẹ wá bá wa tú ká. Pé challenge tí wọ́n challenge ẹ, àgbogbo mùsùlùmí kọ́ wọ́n challenge o. It is individual challenge.
Òun gan náà sọ.
Wọ́n challenge ẹ.
Òun gan náà sọ sẹ́.
Ok, ẹ mọ̀ kúrò tí wọ́n sọ wípé gbogbo tí wọ́n bá tẹ bá gbọ́, ẹ mọ̀ pé gbogbo mùsùlùmí ló ń bá wí. Ẹ mọ̀ kó sọ bẹ́ẹ̀ náà.
Ẹ ó fi ó takò ara rẹ̀ ni, torí ó sọ nú ọ̀rọ̀ rẹ̀ pé ó sọ pé ipò lè sọ pé kílé tí mo fi ń bú àwọn òòṣà wọn. So ó wá ń sọ pé ó mọ̀ pé ìwọ yàtọ̀ sí èmi, èmi yàtọ̀ sí ìwọ, wọ́n challenge mi direct ni, tó ń túmọ̀ sí wípé kò sóhun tó kàn àwọn mùsùlùmí tí ń pè nù. So ìwọ ni wọ́n challenge direct.
So ó ti yọ gbogbo mùsùlùmí kúrò.
So
ó ti di challenge, personal challenge yẹ.
Ìmọ̀ fẹ́ rò pé òun gbọ́n ni.
Yóò dákun yín ṣe ẹ wá bá wa yìn nínú gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ bá wa scatter ẹ kó o rẹ sáà gbé nǹkan báyìí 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 ni tí àyà Kùránì dẹ̀ clear lórí ẹ̀ pé ẹ mọ́ bú àwọn òòṣà wọn o, torí tẹ bá bu wọ́n bu Ọlọ́run ti yín náà. Mo wá láìkẹ́ ọ̀rọ̀ tẹ́ tí wọ́n sọ wípé tó Anaconda o, ẹ̀yin oníṣẹ̀ṣe o, ẹ dákun o, Saheed ò represent Islam fún wa o. Bẹ́ẹ̀ bá fẹ́ bu òun ní kẹ́ bú o, ẹ mọ̀ bú Ọlọ́run ti wá o, òun ní kẹ́ bá wí.
Òun ni kẹ́ bá wí, torí pé kí ni òun ló bọ̀ Ọlọ́run rí. Bẹ́ẹ̀ sì ni Islam tako ìwà tó wù yẹn. Islam tako ìwà tó wù yẹn, torí pé kí ni Islam ò ní ká mọ bọ́lọ̀ yín àti explain fáwọn oníṣẹ̀ṣe. Islam ò ní ká bọ́lọ̀ yín. Ẹjọ́ tó náà, ẹ má bínú, àwọn ò bọ́lọ̀ yín o. Saheed, òun ni kẹ́ bá fẹ́ búyọ̀, òun ni kẹ́ bá wí, òun ni kẹ́ bá wí. Allah òjò dà fún yín ṣe. Ẹ bá ẹ sọ̀rọ̀ ẹ ti bá ẹ sọ̀rọ̀ yẹn.
Ẹnìkan mo rí comment kan tẹ́nìkan sọ pé Saheed Shittu want to use Alfulani to arrest this Alfa to stop him from saying the truth. Mo ti sọ lánàá. So èyí tó bá bí dánú wọn, kò bá jẹ́ Alfulani, kẹ́ni tó bá jẹ́ sóhun tó tako ẹ̀sìn Ọlọ́run Ọba, so sóhun tó tako ẹ̀sìn Ọlọ́run Ọba, bó gbéná sórí àfẹ́sì fún. So ẹ̀sìn já wa lógún ju ara wa lọ. So problemu tí yín nù. Naam. Naam, salaam alaikum.
Wàhálà sàmùsà bá kan sí. Náà sheik, ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹgẹ́ bọ̀ ẹ ti sọ̀rọ̀ ẹgẹ́ ní ìsìn ọdún mọ́tò sọ náà ni pé àfa Alfulani, wàláì tàláì, àfa yẹlẹ́mẹ̀ yóò di fíìmù yín.
Kò tẹ́ nídìí ẹ tí ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ rẹ̀, ẹ má wùdà sọ̀rọ̀ rẹ̀. Èdè mi fẹ́ sọ, èmi ò gbọ́, èmi gbọ́rọ̀ Alfulani náà. Tí bá ṣe pé bá wọn bá tiẹ̀ gé, tí wọ́n bá ti gé ọ̀rọ̀ rẹ̀ fún mi, so ẹ má sọ̀rọ̀ rẹ̀, ẹ má máa fún wọn ní importance kankan. So ọ̀rọ̀ ìmọ̀lá wa ń discuss bí, so ó yé báyìí sìn. So Alfulani ò ní màkàn tó fẹ́ báyìí mi ná tó dájú gan, ó yé. So bọ̀ tó bá ṣe nǹkan kan tó yapa Ìsìláàmù bíi ti irú tàgbàlá Gabriel jò ní tó ṣe, ń fèsì fún ẹ, ń fèsì fún ẹ. Ó bá ní gbogbo sójà Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́, wàláhì ó gba èsì. So ó gba èsì fún Alfulani, kó gbàgbé gbogbo àwọn eléyìn. So eléyìn àwàdà ni.
Ẹ̀ka tó fẹ́ sọ náà nìyẹn sẹ́. Ẹ̀ka tó fẹ́ sọ náà nìyẹn pé tí Àlùfùlání ò bá fẹ́ kí wọ́n dárúkọ òun lórí any platform mọ́, kó má ṣe kankan tó tako òfin Ọlọ́run, kó má ṣe kankan tó tako ẹ̀sìn Ọlọ́run Àfọ́nà tó bá sọ̀kan tó tako lóko tẹ̀sìn, tó tako ẹ̀sìn Allah subhanahu wa ta'ala, Àlùfùlání ó gba ọ́dù ní kíkẹ́ kíkẹ́, ó gba ọ́dù rẹ ni.
lórúkọ ẹ̀sìn.
Má sọ̀kan tó tako ẹ̀sìn Ọlọ́run. Tó wà lọ́kọ́ tó tako ẹ̀sìn Ọlọ́run, àní dá sí ẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ṣe ń mì. Bí ẹ bá sọ̀rọ̀ tó tako ẹ̀sìn, ẹ gbà ẹ gbé sí yín. Dókítà, ẹ gbè sí yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Last one ní dókítà Àbá Ànáwáwí, Àbá Ànáwí, àbí kí ló ń forúkọ ara wọn?
Anáwí nù.
Ànáwí ṣé.
Kọ́sítọ́mà wa.
Wò ó, Allah subhanahu wa ta'ala yẹ kó dà fún yín.
Àmín.
Mo Facebook gbé fídíò kan wá fún mi lónìí. Wọ́n yí pé Àfa Adam Alfulani, wọ́n pè wọ́n sí conference kan tí wọ́n ṣe recently yìí. Àfa afẹ́ bẹ̀rẹ̀ program, Sọláàtì Fati ni wọ́n ké.
Wọ́n Ok, ọ̀rọ̀ pé mo rí bá ẹni bá iná rẹ̀ send ẹ̀ sí mi.
Mo send link gẹ́gẹ́ sí
Ẹ̀ send ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn Wọ́n kàn wó báyìí mo wọ́n wó báyìí mo rẹ́rìn.
Sọláàtì Fati náà fi bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi ni pé Mo pé ah, mo rí pé ah, mo pé àfa yàyà ẹ wá, àfa Adam ẹ fẹ́ gbó dédé ẹ sọ iṣẹ́ ìkẹtẹ́ ẹ̀ ṣe yẹn, ìkẹtẹ́ ẹ̀ ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe tú àṣírí àwọn onísúfì yẹn, wàláhì làzim, ó ń ká wọn lára kíkẹ́ kíkẹ́ ní bá ṣe.
Ah, tààrà.
Ó ń ká wọn lára kíkẹ́ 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 kíkẹ́. Ẹ ẹ ò family mi kan wà tí mo send lecture yìí sí. Kò lè reply mi. Sheik, kò lè reply mi.
Allah akbar.
Kò lè reply mi. Yes now, because these are facts. These are facts in your book. These are facts in your book. That's why anybody bá comment, èmi ò sọ fún ọ pé come and read, come and read the answer for us. Ọ̀rọ̀ yìí ò lè nà ó. Ó sọ pé Sheikh Elma yìí ń parọ́ ni wákàtí àní.
Ah, tíra ló pọ̀ kalẹ̀ yìí tá àti ìkàlàjì àti ìkàdá mẹ́ta. A sì tún fẹ́ àti ń ṣiṣẹ́ lórí pé kí wọ́n bá wa kó àwọn míì wá. Afẹ́ ọ́dà fún àwọn tíra Tìjàní àmì àtàwọn tíra Súfí mi láìpẹ́. Kéwúrà wá ń ké ìkòsó tó kàn wá pẹ̀lú personal life sórí. Barakallahu fikum. Ṣé mi sọ fún yín ni wípé tèmi bá gbọ́ lápèjúwe bẹ́mi àti Saheed Shittu ṣe ń fa ọ̀rọ̀ yìí, tèmi bá gbọ́ níta, kódà kí n tún rẹ́ẹ̀rí kí wọ́n fún mi lẹ́rìí lórí ẹ̀ pé Saheed Shittu màrí o, tẹ́nìkan sọ fún mi pé Saheed Shittu ń wúwà bàjẹ́ báyìí, Lópin ìgbà tí ò bá ti publish ẹ̀ online láti fi sọ pé nǹkan yẹn Islam ni, wallahi kò sóhun tó kàn mí, mi ò ní gbé wá nítorí mo tún fẹ́ fọ́n fìtínà kánù. So kò sóhun tó kàn mí. So life tòun nu, but tó bá ti gbé wá sí online lórúkọ ẹ̀sìn, ah, wallahi ó gbẹ ìsì ọ̀rọ̀. Títorí rẹ̀ gbà tọ́mọ̀ ìyá tó ń pè wọlé lánàá, tó ń pè wọlé, tó ń sọ pé Alfulani threatening kankan, mo sọ pé àbọ̀ èmi kọ́ ni Alfulani ń bá wí, ó lè má jẹ́ mi, torí mi ò gbà pé mi ni ẹnìyẹn ń bá wí. So wallahi lazim. So nítorí bó sọ tó tako ẹ̀sìn, wallahi ó gbé sífà. Mo fẹ́ lọ́n bá búra, kò sóhun tó lè dá dó, wallahi, àfi tí mo bá kú lókù. So but ohun tó bá jẹ́ personal life rẹ, ó mọ̀ kò sóhun tó kàn mí pẹ̀lú personal life èèyàn. So òun lọ ń ya fótò, òun ṣe gbogbo ẹ̀ nǹkan nǹkan bẹ́ẹ̀. So gbogbo activity òun kò kán èmi, èmi ò ní problem pẹ̀lú ìyẹn torí kò affect ẹ̀sìn tèmi. So mo sì nígbà pé bí ó ṣe affect ẹ̀sìn tèmi ń ṣe tí ń ṣe Islamu, so kò lè affect ẹ̀sìn àwọn mùsùlùmí. So níléyìn, but lópin ìgbà tí ẹnìkan bá hùwà bàjẹ́ kan tó yá sí pé ó so papọ̀ mẹ́sìn, tá a fèsì fún, tó wá jáde, tó wá sọ̀rọ̀, tó wá ta bá wa, ó bá má dákọ̀ mi gan, wallahi ń ṣe rọ́dù fún ẹ. Nítorí bó tiẹ̀ dákọ̀ mi gan, bí ó ń tiẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀ gan, kó fèsì fún mi lórí ẹ̀ láláì dákọ̀ mi gan. So tí mo bá rí tí èṣe mi gan ni ó sọ̀rọ̀ nípa, wallahi ń fèsì fún ẹ tó bá ba ìsìn Ọlọ́run bá jẹ́. So àwọn sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀, mo sọ fún ẹ, mo ní ǹjẹ́ o lè mú kan nú ìyàwó rẹ àtọmọ rẹ lọ sí stúdíò lọ kọrin kèfèrí táwọn ọmọ obìnrin yẹn kọ fún Àgbàlá Gabriel? Ó dá mi lóhùn. So wọ́n tẹ́mi bá ẹ sọ nìyẹn, wọ́n lọ kọrin kèfèrí fi kí kèfèrí lórúkọ pé ó wà generous. Mo wá ń bẹ̀rẹ̀ pé ǹjẹ́ o lè mú kan nú ìyàwó rẹ àtọmọ rẹ lọ ṣe kíni, lọ ṣerú ẹ̀ ìgbà tó bá endorse irú nǹkan yẹn? So èmi ò sọ pé kágbàlá Gabriel má ṣe kíni, kó má wà generous. So mi ò ní kó má ṣe dáadáa sẹ́ni tó bá fẹ́ ṣe dáadáa sí. Apàkíyèsí mùsùlùmí ni pé kó má gba ẹ̀tànjẹ pẹ̀lú ohun tẹ́nìyẹn ń ṣe. Kèfèrí lè bùyàn ní nǹkan, ó lè bu mùsùlùmí ní nǹkan, kí mùsùlùmí gbà kó tún dúpẹ́ fún gan. So ó yé báyìí sìn, kó dúpẹ́ fún dáadáa. So but tí kèfèrí ó bá bu mùsùlùmí ní nǹkan tí ó fi gbàgbé ẹ̀sìn rẹ̀, tí ó fi ní ṣe Ìsìláàmù mọ́, Ìsìláàmù ní ká má gbà. So Ìsìláàmù ní ká má dé díẹ̀. So nǹkan yẹn wá ń ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí tá a sì ń rí tó tẹ̀ tún wọnú stúdíò lọ kọrin kèfèrí fi kí wọ́n lọ ń pe Jésù lọ́lọ́run, wọ́n lọ ń pe Olúwa omi mímọ́ gbogbo ẹ̀. Àwọn sọ pé tọ̀ ìwọ tó wọ́n endorse kìíní nísìn lórúkọ pé humanity àbí humanitarian, ǹjẹ́ o lè mú ìyàwó rẹ lórúkọ pé mùsùlùmí ni ẹ́ àtọmọ rẹ̀ kan lọ ṣe? Abẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀, ó wá ń sọ pé wọ́n dárúkọ ẹ. Tó o bá sọ ohun tó yapa ẹ̀sìn, wallahi àrùdù àríkà ń ṣe rọ́dù fún ẹ. Mo dẹ̀ mọ̀ pé kìí ṣe pé báyìí mọ̀ kan ló wà nílẹ̀ lọ títí tó fẹ́ fi sọ̀rọ̀ ẹ̀sìn. So but èmi ó kàn ṣàlàyé fún ẹ ní pé nǹkan yìí kò lọ, kò lọ, kò lọ. So láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ẹ, ó yé báyìí sìn. So kò sọ́n tó kàn mí pẹ̀lú personal life ẹnì kankan. Barakallahu fikum. So
Nǹkan tí mo wá sọ ni pé ṣé wọ́n ní lecture Sufi tẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Naam.
Ah! Ó ń kara àwọn ọmọ onísúfí oníbíjà wọn, ó ń ká wọn lára jẹ́.
Naam.
Torí pé ó ń dọ́dọ̀ wọn, ìrújú wọn tí wọ́n máa ń bò, tí wọ́n fi jẹ́ kí ẹni tí ò bá ń ṣe mòrídìí, tí ò bá tì wọnú ọ̀dọ̀ wọn, àwọn ọ̀rọ̀ kan wà jẹ́ pé wọ́n ní tì jẹ́ kó yé.
Naam.
Tẹ́ ẹ̀ ń tú jáde yẹn, ó ń kan wọ́n lára gan pé ẹ̀ ń tú àṣírí àwọn jáde.
Naam.
Bẹ́ẹ̀ sì ni Islam ò ń ṣe ẹ̀sìn àṣírí, ò ń ṣe ẹ̀sìn tó yẹ pé ìmọ̀ kan máa wà tó ní fi mọ̀ èèyàn kan.
Naam.
Gbogbo nǹkan tá a bá ń ṣe nínú Islam, everybody náà ló ní access àti ìmọ̀, ó lè máa fi practice dín yẹn.
Kódà kèfèrí gan lásẹ̀sà àti mà torí kó lè bá wá tẹ̀lé.
Bẹ́ẹ̀ni, àmọ́ nu Súfí, tó o bá tì dé level kan, ó ní àwọn kankan tí wọ́n ní fi mẹ́.
Naam.
Ó gbọ́dọ̀ dé level kan tó lọ mọ ní àwọn ọmọ kankan. Wàláyé àlẹ́ wọ́n ṣe yín nìyẹn, àwọn ọmọ yẹn wá kú sórí TikTok. Àwọn ọmọ yẹn ló wá sọ ìdí tí àwọn èèyàn kan fi ń bú Islam. Àwọn lẹ́bàá kó wọ́n bọ́ wọ́n ṣe iṣẹ́, wọ́n ṣiṣẹ́ yẹn lówó, àwọn ló ń tẹ̀yẹ̀pẹ̀, àwọn ní òmò gé orí èèyàn, àwọn ló ń ṣe gbogbo atrocity àbúrú yẹn lórúkọ Islam dẹ̀ ni wọ́n fi ń ṣe é.
Naam.
Ẹ lè rí oníṣúná kan tó wà upright tí yóò mọ ṣe àwọn kúrò lórúkọ Islam. Kálá ṣùgbọ́n àwọn àtàrà kó ṣàánú wọn, kó ṣàánú àwa náà, kó ṣe ká dúró lórí dáadáa. Àwa ń bẹ aláàfin pé kálá járe pẹ̀lú ìlà ẹ̀mí gúngùn, àlàáfíà, àrísìkí téèyàn fi ń ṣe tí Allah subhanahu wa ta'ala, kálá bá wa ṣe fún yín.
Àmín o.
Kálá bá wa dàgẹ́ dàgbà dáadáa.
Ẹ dákun.
Ìjìyàdì yìí kó lè rinlẹ̀ dáadáa.
Ẹ ṣàdúrà rísìkí ń lẹ́ẹ̀kan sí.
Mo ní kálá subhanahu wa ta'ala kó bá wa ṣe ẹ̀mí gúngùn, àlàáfíà àti àrísìkí fi lè ṣe jihadi.
Àmín o. Halali.
Ṣé mo yí pé sheik
Wàláì kálàjẹ ẹ̀pẹ́ fún wa lórí dáadáa.
Naam.
Ẹ mo ní àrísìkí tẹ̀sí lè ṣe jihad ni ẹ̀yẹ́ àdúrà yẹn ni tẹ̀sí lè ṣe ẹ̀sìn Ọlọ́run, kò ń ṣe àrísìkí tàbí mọ̀ ṣàfẹ́fẹ́ ayé, tàbí lè ṣe ẹ̀sìn Ọlọ́run, tàbí lè ṣe jihad. Àwọn kan sọ kẹtẹkẹtẹ, wọ́n ní ẹ níkẹtẹ ẹ̀ ṣe, ẹ̀ níkẹtẹ ṣe, ṣé wọ́n mọ̀ kẹtẹ fi gbogbo ọjọ́ ayé ń ṣe ni?
Iná.
Àbójú wọn fọ́. Ẹ̀yin tẹ́ bó bá ti weekend, ẹ ó ti bọ́ síbi dáwà, ẹ ó ti bọ́ síbi comparative láì ṣe kó bóyá ẹ wá tọkọ lọ́wọ́ anybody. Aláàdé ń ṣe ìdáyà rẹ̀ fún yín lọ́tùn lọ́sì, ó ń pò yín láti tẹ̀lé ń ṣe. Abẹ́ Allah subhanahu wa ta'ala, abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wà pẹ̀lú yín, kó bá fi ṣọ́ rẹ̀ ṣọ́ yín. Wọ́n fẹ́ paná súnà ni, bẹ́ẹ̀ sì ni iná ẹ̀sìn Ọlọ́run ò ṣe é pa. Wàláyé wọn lè rí pa, torí pé kí ni àwa ní ẹ dúró déédéé, ẹ dẹ̀ mọ́ ṣe ìsọ̀ nínú gbogbo ọ̀tẹ̀ bá fẹ́ sọ. Bóyá náà ọ̀tẹ̀ sọ pẹ̀lú Saheed Shittu lónìí, ẹ sọ pé níbí yóò Saheed Shittu sọ̀tọ̀ ọ̀rọ̀ mi yàtọ̀ sí àwọn kan tó bá fẹ́ ṣe correction, wọn ní ṣe ìsọ̀, wọ́n kàn sọ gbogbo ẹ̀ ní àtọ̀ọ̀tẹ́ sọ tó dáa àti èyí tí ẹ̀ṣẹ̀ tó dáa, gbogbo ẹ̀ wọn ní kàkún fẹ́ yàn. Wàláì àlọ́ bá wa ṣe ẹ́ sì fún yín. Àwọn dúpẹ́ lórí gbogbo àwọn ọmọ ìyá náà tí wọ́n ń support in one way or the other láti fi kẹ́sì Allah.
Wallah, wallah. Wallah.
Abẹ́ Allah subhanahu wa ta'ala kó wa bá wà pẹ̀lú wọn.
Arákùnrin, ṣàdúrà fún wa dáadáa.
Ẹ̀mí gbogbo àlàáfíà kí Allah subhanahu wa ta'ala kó máa ṣe fún wọn. Lọ́wọ́ tó ká ní wọn pẹ́ lórí dáadáa lórí kíni ẹ̀sìn Allah làwọn náà ń jà fún, ẹ̀sìn Allah ni wọ́n ṣe jihad yẹn fún. Kí Allah bá wa fi sínú misanu asamnatu wọn, kí Allah bá wa fi sínú iṣẹ́ olóore wọn, kó nípa nù ayé wọn. Gbogbo nǹkan tó wá ń jẹ́ ọmọ tó dẹ̀yìn látara wọn, ẹbí ara wọn, kálá ṣùgbọ́n àwọn tó yẹ kó ní kí wọ́n kú sórí súnà lẹ́nu wa Muhammad sallallahu alaihi wasallam, kálá fi Islam kó fi yìn lẹ́nu ayé wọn. Gbogbo àwọn tó fẹ́ wá gbé gbó súnà ṣubú tó àwọn ò ní ṣe pé Allah subhanahu wa ta'ala ó màkà tó tọ́ fún wọn, àló dẹ̀ bá wa ṣe fún wọn. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khair. Kí Allah bá dẹ́dà kó bá ní sanyí ní ẹ̀san olóore. Abdulkadir Aláwàyè. Abdulkadir Aláwàyè. Ta ni Abdulkadir Aláwàyè yìí? Ta ni Abdulkadir Aláwàyè yìí? Yóò wù mí kí n mọ ẹni tó ní ó kọ yìí, Abdulkadir Aláwàyè yìí, yóò nídìí kí n mọ̀ wọ́n. So tó tayyib, inshallah al-azim, yìí bá lápárí lè ṣe àtọ̀rọ̀ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala nínú ọlá àti ìyọ́nú ẹ̀, kó dákun kó má ṣáà ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa, kó dẹ̀ dáàbòbò wa, kó dẹ̀ ṣọ́ wa kó ń bí àbúrò yìí tí a lè fojú rí àti èyí tí a lè fojú rí, kó má ṣáà ṣọ́ wa. Na'am, fa subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.